Ikú pàgbé bí ẹni ò máró. Ikú pàlùkò bí ẹni ò mọ̀ọ́sùn. Ikú pa lékeleke bí ẹni ò mẹ́.
Kí ló mọ̀ nípa ikú ọmọ tó kù Ọlátidé ọmọ wa?
Ó dá mi lójú pé o mọ̀ wípé a kì í pa igún, bẹ́ẹ̀ náà ni ẹnì kankan kì í jẹ igún.
Ó kú bá kú láyé àkàlàmọ̀gbò ọgbọ́dọ̀ gbórí ọ̀run mọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo sọ, ọwọ́ lọ́wọ́ lọmọ tuntun fi jẹun, ẹsẹ̀ lẹ́sẹ̀ ló kú fi rìn wọ̀sà, ẹni ẹlẹ́ni ní rọ̀pá kà lásọ.
Ọmọ ènìyàn, ronú rẹ̀.
Èmi ò kí sọmọ ènìyàn, abara méjì ni.
Ọlá! Ọlá ti dé! Ọlá ti dé! Ojú bá fẹ̀mí ara ẹ̀ ṣòfò, ọmọ ìkẹrẹ yẹ ẹ̀, má parẹ́ fẹ́ràn òbí ẹ̀.
Ìgbàlẹ̀ tó ń pa kò sẹ́ni tó pa.
Báyìí báwo ọ̀gá, ìyẹn ti ń lọ fà ó, ó sọ kó tó jọ bẹ́ẹ̀ yẹn bí báyìí. Hello, Ọláìtàn. Hello. Hello.
Nínú òrùkọ láti dé.
Ẹ ṣe kí ni?
Mo ní àárọ̀ òkú ọ láti dé.
Ẹni ìyá ti yá náà tọ́síláì tí orí bó ti rí gbọ̀nàgbọ̀nà bí ọ̀rẹ́ baálé.
Èrò mi lójú yín o, ẹ sunkún.
Yóò mi ò lómi ni.
Irọ́ ẹ̀rìn jẹ̀sà waterfall lójú tèmi.
Àfi tí bá kọ̀ wò pé mi ò fẹ́ rí ilé ìwé ìkéré sí mi nìkan ni kò síbi tí mo náwó sí sọ́wọ́ mi ò tó.
Bíi kéèyàn ta fà òkè kó wá yí dóborí.
Ayé, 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 ẹ kú ara fẹ́ra kù.
Wọ́n ní bí
Good afternoon. Shake me, Jason ní bínú sí i. Come on. Damn, your palm is so soft. Look at you. Ṣé pé Ọlọ́run dá ẹ pé lóòótọ́ lóòótọ́? Look at your beautiful smile. Bí ẹni pé wọ́n dàpọ̀ mọ́ ẹ látọ̀run. Ọmọ models got nothing on you. I'm telling you. Color ó match everything. Gbàgbé pé ọmọ Jésù ni ẹ o. Jésù fún ẹ ní inspiration, compassion. Eh, eh, eh.
Sórí ọkọ ẹ, anywhere tó bá ti fẹ́ fàáfì fàfàfà fífà kitchen.
Orójú wo ló fi wò mí yẹn? Mo sọ fún ẹ pé mo love ọmọ yìí náà, bá mi bá sọ̀rọ̀ náà.
Really? Kàtà àgbà pé okay, I mean, for whatever reason, you're being delayed outside. Ṣé kò yẹ kó o dùn ún pé ọkọ ẹ wà nílé, ọkọ ẹ dẹ̀ máa jẹun? Haven't you thought about that pé ó yẹ kó wá dáná fún mi?
Ẹ pẹ̀lẹ́ o, ọkọ̀ báńgẹ́ tí họyán. Àǹtí mi, ẹ ṣó sọ pé òun ká ọkùnrin mọ́ mi lórí ni? Ẹ ẹjọ́ títí ṣé wá rò fún yín lẹ̀ ń gbọ́, ẹ gbọ́ tẹnu mi. Àwọn àgbàdẹ sọ pé agbọ́jọ́ etí nǹkan dá. Àgbà òṣìkà ni.
Lákọ̀ọ́kọ́ náà, Pastor, I'm sure you confirm that Ọlọ́run nìkan ló ní ìdáríjì lọ́dọ̀. Èmi as ọmọ èèyàn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, mo lè choose láti má dáríjì.
Ìgbìyànjú, ìgbìyànjú, ìgbìyànjú àti àdúrà a máa tún kádàrá ẹni ṣe. Bàbá ṣọ̀nà mi níre. Ọ̀rẹ́ mi má lè sùn kó lè bá a sùn síwájú. Lè bá a sùn síwájú.
A máa tún kádàrá ẹni ṣe. Bàbá fanú bẹ́ ìlàkàkà mi wò. Inú jì. Mo fẹ́ lọ, mo fẹ́ lọ́la, o ní láti jà fún. Ẹ̀dá tó bá fẹ́ lọ́lọ́ láyé kò ní sùn tààtàrà o. Ìgbádùn, ìgbádùn tó pọ̀ ń bẹ lẹ́yìn ìpọ́njú. Ìgbádùn tó pọ̀ ń bẹ lẹ́yìn ìpọ́njú. Inú jìn, inú jìn, inú jìn. Ẹni àgbójú òkun lé o jẹ́ ní àgbà. Ẹni àbínibí ṣe bóun gan ń dání. Ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹni àní kò fẹ́ ní lójú, ìyẹn tún fata sẹ́nu.
Ah, ọ̀gá landlord. Ẹ ra sà.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ra sà. Ah, bí mo ṣe ń bọ̀ sí ni mo sọ pé àpẹ tí mo bá ti wọlé, tí mo bá ti freshen up, pé máa farabalẹ̀, máa pè yín, máa lè ṣàlàyé bí day mi ṣe lọ. Mi ò gbàgbé yín. Ọlọ́run ò ní gbàgbé gbogbo wa. Ní tilẹ̀ ń tọ́ Ọlọ́run. Ibi tí mo ti ń bọ̀ ọ̀sìn, ẹni tó sọ pé òun fẹ́ fún mi lówó ni. In fact, ṣe wọ ọ̀rọ̀ ilé ayé yìí kankan lọ́n máa fi èyí tá a rò fi bà èyí tá a ń rò jẹ́.
Àmì àmì ẹ̀ pọ̀.
Nígbà tí mo máa dé ọ̀dọ̀ wọn báyìí, ẹ ní believe, ara mummy ò yá, mummy ẹ̀ ń sick. Ibi tí wọ́n ti ń sọ pé kí àgbé kí nọ́ọ̀sì bá attend sí mọ́ sí, nọ́ọ̀sì sọ pé àbúrò wọn tó ti wà lọ hospital ó ní kidney problem. Bá ṣe ń sọ̀rọ̀ báyìí sí, wọ́n ń wá ẹni tó máa donate kidney yẹn. Ẹ wò, ìgbà tí wọ́n máa sọ gbogbo yẹn kalẹ̀, lèmi náà wò pé wo nǹkan tó ń ṣe ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀rọ̀ lé ló bá mi. Ọ̀gá landlord, mo ti promise wọn, èèyàn bíi bàbá mi náà ṣe jẹ́, ọ̀rọ̀ wọn máa always understand me all the time, pé so pé màá ṣàlàyé fún yín pé between today and tomorrow tí bá máa fi jáde, ká tó rí bí weekend, mo máa sanwó ilé yẹn.
Kò kárí la tí ẹ̀ka mi kún. Ah, ọmọ ń bẹ lára rẹ. Ẹ ń dúró ná. Bó ni àwọn tí wọ́n ná wá kí ni ìṣe jẹ́?
Sá?
Ṣé àwọn tí wọ́n máa ń ṣe dónà tí wọ́n máa ń fi kídìní lẹ̀, ṣé wọ́n yé gbowó ni?
Rárá o, ah, ẹni tó bá fẹ́ fi kidney lẹ̀ báyẹn, a kò kí ń gba owó lórí ẹ̀, yàtọ̀ sí fún ẹni tó bá fẹ́ tà. Ṣe understand? Tẹ́ bá lẹ́ni tó fẹ́ ta tiẹ̀, well, wọ́n.
Ìwọ ló ṣe làákàyè. Tí wọ́n bá ya òpònú. Ẹ ń dúró ná, kí ló dé tí wọ́n ò lè fi kídìní ẹ̀ kan lẹ́kọ̀ọ́ ta? Kídìní méjì tí ń ṣiṣẹ́ lára rẹ̀, kí ni ń ṣiṣẹ́ fún kò sì sí owó fún ọ.
Ẹ́ ah.
Oníhẹ̀n. Ẹ ń kó dúró wàhálà tó ń ṣe káàkiri nísìn. Kídìní tí ń ṣiṣẹ́ lára rẹ̀ nísìn, owó wo ló pa fún ọ?
Ṣé mi tí mi ò jẹun kánú ni mo fẹ́ lọ fi kidney lẹ̀? Wọ́n need a healthy kidney.
Irọ́ ti wà nù kídìní rẹ̀.
No, kò lè match, kò lè match, kò lè.
Kídìní ò lè máàcì mẹ́.
Wọ́n lè lo kidney tèmi. Besides, ẹni tó ní kidney problem sí, ẹni tó lómi lára ni, èmi tiny, mi lómi lára.
Ànírọ́ ti bayé rẹ̀ jẹ́. Sọ ma pé last month bó o ṣe sọ fún mi pé ọ̀rẹ́ rẹ̀ tó ta Amẹ́ríkà dé, ipe tó fẹ́ fún ọ lówó tó fi sanwó ilé mi, pọ́kadà ṣe léṣe nu.
Ẹ ní tilẹ̀ ń tọ́lọ́run, ìyẹn mi ò fi yẹn parọ́ o.
Èmi ò lọ parọ́, kí ló fi rọ́ sí ẹ?
Mi ò parọ́.
Ibi tó o tún ti wá rí ọ́fà kídìní títà, o tún lè tà kọ́ wá sanwó mi.
Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ni, ṣé mi tí mi ò jẹun kánú ni mo fẹ́ lọ fi kidney lẹ̀? Wọ́n need a healthy kidney. Wọ́n lè lo kidney tèmi. Besides, ẹni tó ní kidney problem sí, ẹni tó lómi lára ni, èmi tiny, mi lómi lára.
Ó ti dà, kò sí wàhálà. Ìgbà wo wà ló rò owó fún mi báyìí?
Ẹ mo máa sort ẹ kàn fún mi di bí weekend, mo promise yín. Èmi náà mi ò sinmi o. Ẹ mọ̀ pé èèyàn gidi ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àmín, àmín, àmín.
Ọlọ́run ò dẹ̀ ní bá yín nu jẹ́, Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe dáadáa yín ní kẹ́ máa ṣe lọ. Bí bàbá lẹ ṣe jẹ́ sí mi.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà.
Ṣe understand, you know. Ẹ ṣeun gan, ẹ jẹ́ kí n lọ. Yes.
Àdúrà tó tiẹ̀ ṣe ìpọ̀ àfi bí eégún Ìbàdàn àti pàkọ́ lọ ń ṣàdúrà mẹ́sàn-án mẹ́wàá.
Bàbá landlord. Ṣẹ́yìn lẹ ti bíbá ẹni?
Ilẹ̀kùnlé ọ̀dọ̀ mi mú ti
Ẹ̀bùn apartment tọ̀dọ̀ mi ni.
àpàtmẹ́ǹtì ẹ̀. Ẹ̀ ń dúró ná, ṣe orí ẹ lọ ni? Sẹ́mi lọ fẹ́ máa múlẹ̀ fún? Sọ pé gbogbo ṣe sọ́ńbì, ó rò pé o tún ti múlẹ̀ fún mi, mo ti gọ̀. Dúró ná, sọ̀rọ̀ pọ̀ ọmọ orí ọ̀dà ní mí ni. Ń gbá lórí mi orí tá a fi ṣèwé òkú mbẹ́.
Bó o ṣe ń wò mí, a bọ̀ rò pé gbogbo ìgbésí ayé mi ìlú nìkan mo ti lò. Mo lò 16 years lẹ́kọ̀ọ́, mo bá reluwé lọ sí Kano, kò síbi tí mi ti sáyé. Ẹ dúró ná, sẹ́rù ẹ lọ́mọ amúlẹ̀ dúró ná, sọ́kọ̀ rẹ wà nù mọ̀lẹ́bí wa ni.
No.
Kí wàá lóde tó fẹ́ jogún mi?
Mi lè jogún yín. I mean, to start with, ẹ ti sọ rí náà pé kò ṣe bí pé ilé tọ̀dọ̀ yín gangan ni pé ẹ jogún ẹ̀ lọ́wọ́ daddy yín ni.
Bẹ́ẹ̀ni.
Ẹnu yín náà mo ti gbọ́.
Ẹ ṣé wo ní bàbá tó lè jogún fún ọ ni? Ṣé ń gbà bàbá àti ẹkú kò fògùn lẹ̀ ni?
Ọ̀rọ̀ yẹn pọ̀ sà.
Ọ̀rọ̀ yẹn pọ̀ lẹ́nu mi.
No, mi ò mí bẹ́ẹ̀ mo kàn wọ́n.
A ó dáa bó ṣe ṣàlàyé fún mi. Sọ wá rí ibi tí ò ti pọ̀, ó ṣe lọ gbalé bẹ̀.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Má dọ̀bálẹ̀ fún mi o, tó bá bẹ̀ mí lẹ́bí òsì, ń ṣépè fún ọ o.
Nǹkan tí mò ń sọ gangan náà nìyẹn. Ok, nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu yìí náà ni ò jẹ́ kí n tí rówó yìí sọ.
Point tó sọ yìí ló fi tọ́ wèrè. You know, an hungry man is an angry man. Inú bí mi sí ọ. Owó tí mo fi ń jẹun náà ni. Ìtí mo jókòó tì ní. Ṣé oko mo lè dárò ní ìsìn ni? Àbí ẹ̀ ládà lónìí gùn? Dẹ́pà ni mo ṣe ní àárọ̀ ọjọ́ kí n tó máa tẹ̀lé reluwé. Èwo mo lè dánwò ní ìsìn?
Kò trust me, okay, màá sanwó yín within the space of 2 weeks, màá san.
Wá, o lè mọ́mọ́ mi, ń dẹ́jú. Òkú bàbá mi ò sùn láti jẹ́ ó ti kú. Sọ ọmọ pé lébọ̀ tó kú òǹbí, ọmọ tó ọmọkùnrin tó gbé bí yóò lọ́wọ́ kọ̀ wọ́ pátá. Aago 2 òru ló kú ònú lé.
Ẹ bọ̀ tó ń sọ pé ó jẹ yín lówó bí ọdún 3, òun náà kọjá.
Wọn náà fẹ́ jẹ tó bí àbí?
Mi ò tí kò tí pọdún kan.
Mi ní gbà kẹ́ni kan jẹ mí lóṣù 6 mọ́ báyìí. Tó kú ó fi mọ́ ẹ lé. Òkú bàbá mi gbé jígà lọ ni kò sùn lọ́rùn o.
Èèyàn burúkú ló máa ń bẹ̀yàn rere jẹ́, mi ń ṣèyàn burúkú o. Mi ń ṣèyàn burúkú. Ẹ jọ.
Ọ̀dà ń gbà náà, kí ló fẹ́ kí n ṣe fún ọ?
Kúrò kí n má jalè. Ṣé understand? Ẹ mọ̀ pé mo sọ pé 2 weeks láìpẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ fún mi bí one.
Ẹ gbà mí o, sẹ́ẹ̀rí pé ó lè ní ọ? Ṣé bí wọn náà lọ sọ ní ìsìn pé tó bá kúrò ọjà lè? Ọ̀rọ̀ tó sọ bí nísìn, ó tún ti yá change ẹ̀.
No, ìgbà yẹn mi kò ṣe òótọ́ mọ̀ sàn gbà yẹn. Àwọn kan wà tó máa ń pè ní irọ́ funfun, irọ́ funfun làwọn yẹn.
Pọlọ mi lọ́wọ́ sọ̀dọ̀ pọlọ bèbí ẹ wá gbà mí mọ̀mọ́dí múgun. Irọ́ funfun ní tẹ̀ẹ̀kan ọwọ́ amúrọ̀ black wà ní ìsìn.
Ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi time ẹ kí n fi sort ara mi. Ok, bóyá ká ní pé ẹ kàn fún mi bí pátápátá ẹ àríwú ẹ̀rí, ẹ fún mi 2 months.
Wo, èmi mọ tí màá ṣe fún ọ. Gbogbo ètò ń ṣe pátápátá, mo mọ tí wọ́n máa ṣe fúnru yín. Wo bí sórí pé padlock red ni. Tí mo bá ti lẹ́ǹtì ro tí mo mọ lójú mọ́gùn ti wà lára rẹ̀. Tọ́ ọ bá sí lẹ́yìn mi tí mo bá ti pa, àyàfi kọ́ ọmọ yùnkìn. Tọ́ ọ bá ilé kín ọmọ kan báyìí, òkìtì ní tàbí kọ́ ọkọ tí túmọ̀ tí ń bá ilé pé bọ́nú lé yìí. Ah, ọlọ́mọ ṣèwèrè tí ò ní gbọ́wọ́ fún ọ. Ó bóde hóhó gbàkì.
Ẹ sà, téèyàn bá ti ní problem pẹ̀lú tenant báyìí, court náà máa ń gbé case léwo lọ́rọ́.
A ò máa gbọ́ wèrè kẹ́mi ọ̀gbọ́rọ̀ lọ kóòtù níbi tí wọ́n ti ń ṣe èbò wèrè lẹ́nu, èbò tí ò wúlò fún ọ tó fi ríṣẹ́ ọ wà lọ́mọ ṣe òyìnbó níbi tí wọ́n ti wí ní mi. Oògùn lèmi ó lò nǹkan ìbílẹ̀ ni.
Nǹkan tí ò bá yé yín, mi máa bá yín tú.
Ó tún bá ń tú. Mo gbẹ́jọ́ lọ, ìwọ ló tu ẹjọ́ kọ́ ọ yọ ọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ níbi tí ìtì ní màtúmọ̀ ń tọ́ ọ bá ń sọ.
Pé mo dàbí ọmọ sí yín ni.
Ìwọ fi ilẹ̀ wo bí ìdájọ́ ọwọ́ ni òkú lèmi ọbẹ̀ lọ́wọ́ ẹ̀ àti kọ́kọ́rọ́ yìí, torí ẹ̀ mo fi mú kọ́kọ́rọ́ rẹ̀ dì wá. Kọ́kọ́rọ́ tí mo fi bí yìí, tí mo bá ti létí ro wà tí mo mọ́ lójú, ògùn ti wà ń bẹ̀. Tí èèyàn ọ̀bà wa jẹ́ tí wọ́n náà ní nǹkan la, òkú bàbá mi ò ní wòṣe fún ọ, tó ló ti mọ̀ pé wàhálà ló ń ṣe. Bàbá mi ru símẹ́ǹtì ń bì, ó forí ṣe bíríkìlà kó tó di pọ́kọ́lé nílé tó ń wò yìí. Ó ní gba kọ́kọ́rọ́.
Ẹ ṣé, bàbá landlord.
Wá sí má wulẹ̀ dọ̀bálẹ̀ sórí Ṣàngó mo fún ọ, Ògún mo fún ọ. Lẹ́yìn eléyìí tí ń bà wá tó ọ̀bà bóde o lẹ́yìn oṣù 2 fìkàrẹ́ mi mú ẹyẹlé ní bọ́ tán ẹyẹ sílẹ̀kùn ọ̀wọ́lé. Tó o bá ti wá sùn báyìí, bóṣù 2 ò ṣe ní pé bọ́ tó fi sanwó mi ní ọlọ́kàn. Èmi ò ní má bẹ̀ mí lẹ́bẹ̀ kankan. Oṣù 2 àbí?
Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ má ṣàgùn sí mi, ẹ má ṣàgùn sí mi.
Màá sà Màá sà ní tí mo fi ń jẹun ní ní tí mo fi ń jẹun rè ẹ lè báyé mi jẹ́. Ọwọ́ àmọ́ gbé rọ́lẹ̀ lójoojúmọ́ ìwọ.
Ó dà, bàbá landlord, bóyá bí kakú sọ pé bí oṣù 3.
Bọ́bá ìjẹ́ 3 ò ní sun lé gbádùn. Bọ́bá ilé one day òkú ọmọ lẹ̀kùn mọ́ ni orí ọwọ́ àdíkókó.
Bàbá fanú bẹ́ ìlàkàkà mi wò.
My chairman! My chairman! My chairman! Ìyí pa bàbá mi. My chairman! Bàbá àgbà! Ìyí pa bàbá mi. My chairman!
Ó yẹ kó ti yé ẹ.
Sọlápọ̀.
Babe, báwo ni?
Ah, kò ṣe dáadáa this time around o. Bákan náà ni. Fa tó tẹ̀ ti sú mi, nǹkan tó ń ṣẹlẹ̀ ò yé mi mọ́. I mean, mo ti feel pé iṣẹ́ yẹn pé ó máa bọ́ sí. I mean, because mo ti pass gbogbo stages of àwọn test wọn. And ẹnìkan dẹ̀ ti gbé sí mi létí pé àìpé òkè o, ọ̀gá sọ pé ó dà pé ó máa certain. All of a sudden, mo dé bẹ́ẹ̀ sì náà jẹ́ kó máa yé mi pé àwọn ọ̀gá kan lókè ń pé wọ́n ti send representative wa pé, I mean, they got someone else for the job.
Baby, ṣé kí n máa tán ẹ̀? Mo sunkún wọnú ilé ìlànà ni. Because same thing lọ́dọ̀ tèmi náà, ó tiẹ̀ sú mi.
Same thing?
Yes, same thing. Good afternoon. Mi ò mọ̀ bóyá mo bá manager.
Yes, wọ́n wà around. Ẹ káàbọ̀, sir.
Yeah, wow.
I'm fine, sir. Ẹni tó wá attend letter ni.
Oh, really? Ìwọ ló máa application wa?
Bẹ́ẹ̀ ni sá, èmi ni Ṣọlápé Ọlásùnkànmí.
Okay. Ṣé wọ́n dẹ̀ explain iṣẹ́ tó fẹ́ ṣe bí báyìí fún ẹ?
Ah, yeah, mo rí níta marketing.
Okay, but ó sure pé o lè ṣiṣẹ́ yẹn?
Ah, definitely.
Ṣé o dẹ̀ mọ̀ pé hotel níbí? Aléèyàn tó yẹ pé ó máa lè accommodate àwọn customer tó máa ní patient, á dẹ̀ lè kún wọn mọ́ra.
Ẹ wò, ẹ má worry. Tó bá jẹ́ pé bóyá kí n interact pẹ̀lú àwọn èèyàn ni, I will do that perfectly. Yes, I can talk to people.
Ó sure pé o lè ṣe?
Mo máa market dáadáa fún yín, sir.
Ó sure pé o lè ṣiṣẹ́ yẹn?
Mo lè ṣe.
Mo ń lò ó lè ṣiṣẹ́.
Ẹ ní sùúrù, mo lè ṣe. Ṣe fẹ́ fi máa fọwọ́ máa tẹ̀mí lára ẹ̀ harass mi lélẹ́yìí.
So ibi báyìí jọ Sẹ̀lẹ̀, àbójọ company Dangote, kí ló wà lára ẹ̀? So tí customer bá wá sí tó bá fọ ọkùn ẹ̀, bó ṣe fẹ́ máa react nìyẹn.
Ẹ sọ fún mi pé bóyá kí n kọ application olóṣó wá síbí báyìí.
So
Ẹ kàn ń tẹ̀ mí lára, tẹ̀ ń tẹ̀ mí lára.
Wo, eléyìí ò ní ṣẹ̀ṣẹ̀ o.
Yes, sir.
Sórí application yẹn, mo fẹ́ kó ya, kó sún nínú náà, then kó wá iṣẹ́ ẹ̀, kó lọ sí Sẹ̀lẹ̀ àbí CAC.
Ẹ má bínú.
I will get out of here.
I'm so, so sorry.
Nonsense.
Ah, hey, ayé mi o. Ṣé ẹ lè bá mi sọ fún ọ pé virgin ni mí? But application of marketer lẹ sọ pé ẹ need, ẹ sọ pé ẹ need olóṣó. Àmọ́ ṣé ó tẹ̀ iná lára ni?
Bá a ṣe ń ṣe ń bíbá yìí nìyẹn.
Àbí? Hey, Ọlọ́run máa ṣàánú mi o.
Ẹ máa wọlé. Ṣé kò mọ̀ pé nǹkan téèyàn bá níyàn fún wọn téèyàn bá fẹ́?
Kí ló ń ṣẹlẹ̀ báyìí náà? I mean, where have I gone wrong? Where have you gone wrong? Kí ló yẹ ká ṣe tá a ti ṣe? Ṣáwọn ṣe Ọlọ́run ni. Ọlọ́run, ìwọ náà làwọn máa pè ó. Ìwọ náà làwọn máa pè ó. I just need you to show up for us.
I know he's going to do it. Mo nígbàgbọ́, má worry. Ṣó ti wá jẹun?
Mi ò tiẹ̀ mọ̀, mi ò mọ̀ bí ebi ń pa mí àbí ebi ò tiẹ̀ pa mí. I'm not really sure right now.
Ok, ṣùgbọ́n kan jẹ́ ká wọnú ilé. Mo ní gàrí díẹ̀, jẹ́ n sáré bẹ́ẹ̀ tẹ̀bà. Yeah.
Okay, no. Ó mọ̀ pé inú ilé yẹn ó gbóná, kò síná, jẹ́ kí n ra wà ń tàn bá ẹ̀yìn fàtẹ́gùn.
Baby, stop now. Dìde, ó yá dìde. Tí wọ́n bá ń ṣe báyìí báyìí, báwo ni kémi ṣe ṣe? Ṣàlọ́ má worry. Èmi mọ̀ pé Ọlọ́run máa ṣe láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa ṣe.
Ẹ̀dá tó bá fẹ́ lọ́lọ́ láyé kò ní sùn tá.
Ọgbà, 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 ẹnìkan ọgbà. Mo ti ń lọ nìyẹn, ọgbà, ọgbà, ọgbà.
Ibo ló ń lọ? Ọgbà tìbo?
Ṣé wèrè lélẹ̀ ni? Kí ló tó ń pariwo lé mi?
Mo rò pé ló fò ní ẹ. Kò mọ pé èrò, ṣé ìwọ ni tọ́ọ̀nù kan?
Èmi kọ́ ni tọ́ọ̀nù gòdè lọ bá ṣé àmọ́ ẹ̀kọ́ lọ bèèrè lọ́wọ́. Àbúrò lórí Márúwá wọ́n lo márúwá mi lánàá, tó bá fẹ́ gbọ́ kó jẹ́ ń sọ fún ẹ.
Ọ̀rọ̀ ti ṣé àmà tó sọ.
Ṣé máa lo márúwá mi lánàá? Ó dẹ̀ ní kí n gbé tọ́ọ̀nù mẹ́ta léraléra. Kò rẹ̀ sí yàrá já ẹni tó máa ní kí n má gbé. Ṣé àmà ló ní? Ṣé àmà ní pé kí n gbérò three rounds wèrè tí
Ó ti yé mi. Kékùlẹ̀ ṣe pé bí ọ̀rẹ́ ti yé mi wá ti chairman ibo níbi tẹ́ ẹ jọ dì sí. Chairman Ó ti yé wa.
Torí kí ló lè ṣe ní kí má tó. Wọ́n lo márúwá mi lánàá ní kẹ́yẹ́ máa ṣàbòṣe olórí burúkú láàrin ara yín.
Ìwọ wọn lò kí ṣe márúwá, ìwọ Nǹkan wà láàrin yín.
Kí ló wà láàrin mi àti chairman?
Ó ti yé mi.
Ibo la dì sí kó rè lọ́kọ́ kó Ọgbà, ọgbà, ọgbà.
Ẹ jọ tẹ́ ni. Ọgbà ní ọgbà Ẹjọ nígbà ló máa wà kó pé kó pa lọ́jọ́. Ó ti yé wa. Tí bá fún ọ láyè pé kó kàn ló lè lọ, kàn kó èrò lọ kó kúrò bí báyìí ni. Ọ̀rọ̀ pa kò yá wa àbí.
Àlàyé o fún mi láyè.
Chairman, chairman, ṣé tí ń dùn ẹ ni? Chairman ní pé kí n gbé tọ́ọ̀nù mẹ́ta léraléra.
Ó ti yé mi, ó ti yé mi kẹ́ pé kò sí tí mo lè ṣe.
Ọgbà, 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 ọgbà.
Kò kó sí ìdànù.
Kórí burúkú Ọgbà, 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 wọn tí lọ nìyẹn, ọgbà.
Kórí burúkú kó
Má pariwo lérò mi kó fò lọ.
Orí ẹ dàrú. Mo lè jẹ́ wẹ́lẹ̀.
Ọgbà, ọgbà, ọgbà. Àti ṣọ́gbà lẹ́ ń lọ. Ṣọlá pé.
Tóbi! Tóbi! So good to see you.
Ọ̀rẹ́ mi o! Ọ̀rẹ́ mi o!
Ìwọ ló wọ́n máa ń wá ni.
Èmi ni, èmi ni, máa kéré gbọ́. Ṣọlá pé ìwọ rẹ̀ ó ti fáyọ̀.
Nǹkan kò yé mi. Ṣé iṣẹ́ márúwá ló ń ṣe?
Ọ̀rẹ́ mi, iṣẹ́ márúwá ni mò ń ṣe o. Mi níṣẹ́ mi tí mò ń ṣe, iṣẹ́ tí mò ń ṣe yẹn. Wo, long story ní bóyá wà yẹn, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. But kí nìkan tó ṣẹlẹ̀, kí nìkan tí wọ́n ń ṣe, iṣẹ́ wo ló ń ṣe, gist mi?
Èmi ò ní iṣẹ́ o, Kásùnkàjẹ́ Enterprises ṣe mí o.
O ò níṣẹ́, ò ń sùn, ò ń jí. Kí ló dé, ta ló ṣe? Ò ń sùn, ò ń jí.
Mo ń wáṣẹ́ kiri náà ni.
Báwo ló ṣe wá live life ẹ?
Ọlọ́run ṣáà ń bọ́ mi.
Ah, ọ̀rẹ́ mi, àmọ́ sùn má jí. Kí ló tó ń sùn tó ń jí? Sórí iṣẹ́ márúwá tí mò ń ṣe, owó burúkú wà ń díẹ̀. Má sùn má jí mọ́ o, ti ríṣẹ́ báyìí bóyá dúró yìí o. Owó burúkú ìyálà ya owó, òun ni mò ń rí nídìí ẹ̀ bóyá wà yẹn. Tó bá rí ilé tí mo gbà, tó bá rí ilé tí mo gbà, ilé ara mi tí mo furnish fúnra ara mi tí mò ń gbé, màá mú ẹ débẹ̀, wàá rí, wàá lanu báyìí. Owó tí mo ní lákàùntì mi ò gbọ́dọ̀ sọ fún ẹ. Mo ní mọ́tò ara tèmi, personal car mi tí mo wà apart from márúwá yìí.
Ń dá wa dúró, èmi máa bọ́lẹ̀.
Àlàyé dá wa lóhùn náà, ó níbi tá à ń lọ náà fún wa ṣe family meeting ni.
Mo ń bọ̀ jáde, èwo ni wèrè, má kalẹ̀. Mo ń bọ̀ jáde, ọ̀rẹ́ mi tí mo ti rí tipẹ́ ni mo rí kẹgbẹ́ ni olórí burúkú lọ.
Àwọn bọ́lẹ̀ tiwa o. Ẹ ní kórìí ibùsùn ẹnu o.
Wọn ò ní kó.
Ẹ ní gbọ́múlé láńtà iṣẹ́ ìjọ nítorí ọ̀nà ọ̀rẹ́ mi mú ti rí tipẹ́, à ń bọ̀.
À ń bọ̀, ẹjọ́, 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 ẹjọ́. Tó bá rí owó tí mò ń make nídìí márúwá yìí, mo mí ní yálà ya owó gidi, owó àmàṣàánú.
Introduce mi sí ṣebí kí n ti wọ márúwá ni.
Introduce ọ̀rẹ́ mi.
Máa ṣe mọ́wá máa fi
Jọlá pé ọ̀rẹ́ mi.
Máa ṣe mọ́wá máa fi kọ́lé mọ́lé. Máa ṣe mọ́wá máa fi dẹ́ni yìí. Máa ṣe mọ́wá máa fi dẹ́ni ẹ̀yẹ. Gbogbo iṣẹ́ tí n bá ṣe, èrè ni kò jẹ́.
Ṣáàmà, mi ò lè ṣe union, ẹ ṣàrà fi mí sílẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n máa make owó mi jẹ́jẹ́ lè.
A máa sọ bẹ́ẹ̀ mọ́jà rẹ̀ ó ṣe union. Wọ́n sọ fún ọ pé wọ́n máa márúwá ní táwọn mi kò sí tí ó sì ọ rárá, ọ máa jẹ lọ ní òní. Máa wọ wọ́n tó gbọ́ ka education kò mí nǹkan kan o.
Alága, mi ò lè ṣe o. My chairman. Union, tí máa fi union ṣe, mi ò lára mi, ẹ jẹ́ kí n máa wá márúwá mi, ẹ máa make owó.
Ah!
Àwọn rè.
Fàájì ń ṣàn wájú yín rẹ́kẹ̀rẹ́kẹ́.
Kí wá ṣe Tó máa kọ́ àdá wá, tó máa kó igi wá, tó máa ṣe gbogbo ẹ̀.
My chairman.
Gbogbo orúkọ bẹ́ẹ̀ mi ò lè ṣe o.
Ẹ ṣé kọ́ fún yín bọ́tù méjì sí ní àbáwọ̀?
Ah, go for two bottles.
Àwọn wo?
Mi mélèé rí chairman mi, ẹ̀yin lèmi bá sọ̀rọ̀, ṣé kán fún yín ní bọ́tù méjì sí? Mo fẹ́ ṣe fàájì fún yín ni o.
Ọ̀nà mo sọ pé àwọn méjì ayé kòkó fún two bottles.
Mi ò tiẹ̀ réyàn lórí ìjókòó ni. Bàtà débi báyìí sí ẹnìkan péré ni mo bá lórí ìjókòó.
Ó rí Angelina's, ó rí olóhùn, ó rí bútí, ó rí handsome girl.
Not living thing lẹ́ni tó wà lórí.
Ó yá, tẹ́ bá fẹ́ crate kan, mo máa rà fún yín.
Ẹ bá wa kó bottle six wa mi jẹrẹ.
Ẹ̀yin ni mo wá rí. Nǹkan tí mo dẹ̀ wá rí yín fún wà very important.
Very important sis. Ó yá.
Ọ̀rẹ́ mi kan ni.
Ọmọ tí mo fẹ́ ní ilé.
Kí ló tẹ̀ ń ké? Kò kú, ọ̀rẹ́ mi ò kú. Ẹ jẹ́ n sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ n kú kẹ́ tó sinmi. Ó need help wa ni. Ó ní òun fẹ́ máa ṣiṣẹ́ lọ́dọ̀, òun fẹ́ máa wà márúwá. Mo dẹ̀ ti jẹ́ kó yé pé life chairman mi ò lè, life mi simple gan.
Ṣé obìnrin ni àbí ọkùnrin? Is he a male or a female?
Is she a he or she? Kò yé mi.
Ṣé ọkùnrin, ah, ọmọ yóò gbé bò. Ṣé ọkùnrin ni?
Àbóbìnrin.
Àbóbìnrin?
Oh, ọ̀rẹ́ mi ni, obìnrin ni.
Àmì gba females, ọkùnrin mo fẹ́ gbà.
Alága, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Ah! Ìgbà tí mi ti jẹ́ kó tiẹ̀ ti dethrone ẹ̀ kan ti yàgá kúrò lẹ́sẹ̀ ẹ̀ nígbẹ́. Ìjọba obìnrin làwọ̀ kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Ṣé bóbìnrin làwa tá a kù náà?
Ah! Àwọn sọ̀rọ̀ kí ni wàá lọ long thing. Ọ̀ kúrò lórí ẹ̀. Ẹ ẹ ṣe máa gbẹ́rù mọ́tò.
Ẹgbẹ́ mi.
Thank you, thank you.
Gbogbo yín, ẹ̀yin méjèèjì, ẹgbẹ́sẹ̀ lẹ́sẹ̀.
Ẹ ti àyà láyà.
Káre.
Ẹ dè láyà, ẹgbẹ́ ni wá síbí báyìí.
Sọ òyìnbó sí wọn.
Àbòsí tẹ́ ṣe ní park lọ́hùn tí ò tó yín, ẹ tún gbé wá síbí báyìí wá bẹ̀ sí ṣe.
Sọ fún wọn pé I am stupid.
Ṣé ilẹ̀ fi alága síbẹ̀ tẹ́ fi ń sọ pé ẹ máa yẹ alága, ẹ máa ṣe gbẹ máa Ẹ dẹ̀ fúnra yín lọ́rọ̀ sọ.
Yes. I am stupid. Sọ òyìnbó sí wọn, sọ òyìnbó.
Wèrè jáde lẹ́nu.
Wèrè gidi original.
Ẹ̀yin ni wèrè, ẹ̀yin méjèèjì
Ibo ló ti mẹ́gùn wá. Ọ̀dẹ̀ ni.
Ẹ jẹ́ bó náà ti lọ lórí burúkú.
Ọ̀dẹ̀ ni.
Ó ṣí èrè ni. Ṣáwa làwa gbẹ́nu wá, àwa làwa gbẹ́sẹ̀ wá.
Ó sú mi o.
Àwa ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ wẹ́ sórí burúkú ni.
Lórí àjẹkù.
Ẹ̀ẹ́n, tó ti jókòó sẹ́gbẹ̀ẹ́ ṣáwa, ó ti rù bílípò ti ní lífà àbí. Ẹ̀ ṣé wàá fẹ́ gbọ́ bóyá wà yìí, àjẹkù tiwa ni. Ó lè máa jẹ̀wọ́n náà máa fi ẹ́ lẹ́yìn.
100.
Olórí
Kan tó ṣọ́ọ̀jù nìyẹn. Ṣó jẹ́ wá jẹ́ kí yẹ gbọ́ bó ṣe ń gbọ́ ẹ̀. O ti understand. Gbogbo àlùbáríkà rẹ̀ lè làwa ti gbà tán. Kò sí ọ̀kan níbẹ̀ mọ́, ṣó ti yí ẹ? So
Lórí burúkú. Wọ́n máa jẹ́, wọ́n máa fi ẹ́ lẹ̀ ni, ó ṣọ̀ fún mi gan. Já máa lọ jàre.
Ṣó yí jẹ́ kí n sọ ọkọ fún ẹ? Ṣó ní bó ṣe wà yìí? Ṣó máa ń ṣe ju 1.5 lọ ni?
Kò lè jù bẹ́ẹ̀ lọ.
Kò lè nájì mọ́, wọ́n ti lu ayé ẹ̀ pa.
Ẹ chairman mi. Fẹ́ kàn má ṣaláì gbọ́ sí mi. Kó má dàbí pé mi fi tó yín létí. Kò yé yín. Mi ò sọ̀rọ̀ yín ní tarmac torí mi ò fẹ́ yẹ̀yẹ́ yín ni.
100.
Kò yé yín. Igbákejì yín àti gbogbo àwọn ìgbìmọ̀ tó kù, wọ́n ti fọwọ́ sọ̀rọ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ already. Ó ṣùọ̀. Kí n kàn má yẹ̀yẹ́ yín, mo ní kí bò yín láṣìírí Bí ẹ tí wàá lọ ń ṣe jura yín lọ.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́.
Ọ̀rẹ́ tèmi ó dìbò kò dìbò ni ó ti wọlé.
Ó sorí bí ẹ̀jẹ̀ fóònù.
Gbogbo orí burúkú tẹ̀yìn tẹ̀yìn àti olórí burúkú tẹ̀kàn fẹ́ use.
Wọ́n ti lo gbogbo orí ẹ̀.
Wèrè wọ́n á tó fi ẹ́ lẹ̀.
Mo rò pé orí ẹ̀
Wọ́n fẹ́ là ẹ̀ kó fi ẹ́ lẹ̀.
Olórí ẹ̀ ní máa kó ṣìkẹ́ máa look at them.
Àjẹkù
Bó wọ́n ṣe rí tí ẹ̀ wélé bó tí ẹ̀ ṣe rí bí.
Òjò tó rọ̀ sínú ìkókó lágbàlá. Òjò ọ̀hún tó rọ̀ sínú ìkókó.
Alága, aṣọ olórí burúkú ni ẹ́. Ó gbọ́ nǹkan táwọn àṣírí yẹn sọ ni. Pé o ti láwọn, o ti jù wọ́n sílẹ̀. So bó ṣe máa ń láwọn ni wàá láwọn, wọ́n á gbé wọn jù sílẹ̀. Èmi náà wò náà. Torí pé tó bá jókòó báyìí, kìkì orí la rí. Kò sí nǹkan àlùbáríkà kankan bẹ́ẹ̀ mọ́.
Màmá lè Mi lè láì.
Ó wá fẹ́ láì mí náà kó jù mí sílẹ̀. Orí ìyá mi rọ. Ó tiẹ̀ lè rí mi lá torí pé kí ni orí ìyá mi wà lẹ́yìn mi. Ó lè rí mi lá.
Màmá lè ta ọ̀ǹta tọ̀ntọ̀. Wọ́n lá.
Òṣì tó rà fún mi tó yẹ fi mú mi mọ́lẹ̀ lélẹ̀.
Àti Liverpool àti Real Madrid.
Baby.
Wo, máa tún bẹ̀rẹ̀ o, máa tún bẹ̀rẹ̀, máa.
No, mi ò bẹ̀rẹ̀ anything. Mo kàn ní láti bá ẹ sọ̀rọ̀.
Mo gbọ́.
Ṣorí.
Wo, má gbé mi mọ́ra, mi ò sí in the mood. Fi mí lẹ̀, fi mí lẹ̀.
Stop now, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni.
Ó dà, mo gbọ́.
Better. Ṣorí, bó ṣe ń jókòó sílé tó ò ṣe nǹkan kan, inú mi ò dùn sí. I'm not happy about it at all. Ẹ mo wá ń rò lọ́kàn mi pé bóyá kí ìwọ náà máa ṣiṣẹ́ márúwá. Yes. Okay, ìwọ náà wọ́n sìn. Ọjọ́ wo ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ márúwá? Mo ti get new apartment. Ìgbà wo kò tí ì pé ìgbà díẹ̀, mo tún ti ralẹ̀ kékeré kan tí mo dẹ̀ mọ̀ pé very soon máa bẹ̀rẹ̀ sí ní kọ́, máa ṣe foundation. Ṣé o rí pé business yẹn wà okay ni? Àbí?
Ṣọlápé.
Yes, darling.
First off, I can't do it. I won't do it. I can never do it. In fact, nínú example, mi ò gbọ́dọ̀ show no example pé ẹ ká assume pé mi ò lè sínú assumption pé èmi màmá lọ máa wa kẹ̀kẹ́ márúwá. How? Like, ew! That's quite irritating. No, you know what? I know now, for someone of my caliber, how? Iṣẹ́ ìdọ̀tí nìyẹn now. No, iṣẹ́ ìdọ̀tí ni.
Okay, wait, wait. So nǹkan tó ń ṣe láti sọ sí pé iṣẹ́ ìdọ̀tí ni èmi ń ṣe.
Well, to start with, it's your choice. And I mean, ó yẹ kó fún mi ní kó fún mi lápẹ̀rẹ̀sà mi. The fact that mo gbà nígbà tó sọ pé ó fẹ́ lọ máa wa kẹ̀kẹ́ márúwá. Ah ah, okay, lákọ̀ọ́kọ́ ná, nǹkan tó máa affect prestige mi ni. The fact that ń pé nígbà tó sọ fún mi pé this is your choice, I respected your opinion about this. I respected your decision about this. Tí mo jẹ́ kó ló máa wá yín ò túmọ̀ sí pé èmi náà máa sọ pé òkè mo máa fẹ́ lọ máa bẹ̀rẹ̀ sí ní máa wa kẹ̀kẹ́ márúwá. Really, ah no, ẹlẹ́dàá mi ò dìrọ̀ mọ́. No, no.
Baby, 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 stop. Jẹ́ kí n sọ kankan fún ẹ. Sórí iṣẹ́ márúwá ẹ̀, Ó wà very very interesting.
Tell me what I don't know.
Oya, ìwọ náà kàn imagine sìn ní pé o kò wà nínú márúwá, bóyá òun sọ pé káwọn passenger kó wọlé ni o, ó dẹ̀ tún lè máa sọ bẹ́ẹ̀, ó kò lè wà ní park, ó máa wọlé fúnra wọn. Like, it's very very interesting and I promise that you are going to love it.
It's very interesting. Okay, o ti ṣàlàyé gbogbo comfortable part ibẹ̀. How about o gbèrò sínú mọ́tò, ìyẹn ti jẹ̀pà, gbogbo inú ẹ̀ ti dàrú, ó ní jẹ̀dí, ó bẹ̀rẹ̀ sí í ya sópẹ́. How about ó wà nínú mọ́tò, inú kẹ̀kẹ́ ẹ̀, àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ lórí fóònù, wọ́n ṣépè fúnra wọ́n, gbéra wọ́n ṣépè, wọ́n jà. How about ó wà nínú kẹ̀kẹ́?
Stop! Aláìní kan ṣe ló máa ṣe bó ṣe ń ṣe yẹ. Tó bá fi pé bóyá ọ̀rọ̀ tó ń sọ ń disturb ẹ̀, wà á dẹ̀ fi earpiece sétí. That's all.
Aha, ibi tí mo fẹ́ kó dé gangan náà ló dé yẹn. Nígbà tí o bá kó earpiece sétí, tó bá jẹ́ pé àwọn tó fẹ́ fi ẹ́ ṣògùn owó ló gbé sẹ́yìn márúwá ńkọ́? Ṣo lójú nípa kọ́ ni? Àbò, no, you see what I'm saying?
Baby, stop.
It's too risky.
Possible now.
Tí mo bá máa ṣiṣẹ́ kankan bí mo ṣe wà yìí, eh? White collar job ni mo yàn látọ̀run. Mi ò mọ kán tẹ́lẹ̀dá tí ẹ̀yàn ó lè jẹ́ kẹ̀kẹ́ márúwá ọ̀bọ̀. Bí mi ṣe wà yìí, ẹlẹ́dàá mi, white collar job, 9 to 5, and I'm good. Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, I am going to get a job. So jẹ́ kí faith ẹ kó papọ̀ mọ́ tèmi, the same way tí èmi náà ṣe jẹ́ kí faith tèmi kó dìrọ̀ mọ́ tí ẹ má tó fẹ́ ṣe márúwá, jẹ́ kí faith ẹ kó dìrọ̀ mọ́ tèmi náà. Nísìn tèmi náà focus on my white collar job, mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa ṣe.
Àmì èmi kò wọ́n pé pay me time. Iye tó fi máa rí iṣẹ́ yẹn now. Okay.
Ó kò pọ̀, kò pọ̀.
Okay, mo ti gbọ́.
Kò pọ̀, ah, no, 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 no.
Mo ti gbọ́.
O ti gbọ́?
Yeah, mo ti gbọ́. Tó bá pẹ́ nǹkan tó fẹ́. You know what? Your happiness is my happiness.
Ẹhẹ́n, o ṣe ń sọ̀rọ̀ ni, o dẹ̀ promise pé o ò ní disturb me regarding this kẹ̀kẹ́ márúwá or no kẹ̀kẹ́ márúwá thing. But come on, ìwọ náà wo àwo mi now. Mo lọ school now. Look at me.
Mi ò lọ school, but no problem. Tó bá sọ pé o ò ṣe, o ò ṣe náà ni.
Eh, no, yes, o lọ school. Èmi náà lọ school, but I just know the kind of life that I don't live. I'm more posh, like I'm too posh for this kind of lifestyle.
Okay, mo ti gbọ́. Mo ti gbọ́, baby, mo ti gbọ́.
Okay. I love you too.
Love you.
You're right. Anyways, wá fún mi látẹ̀yìn. Èmi ni máa ń fún látẹ̀yìn all the time.
Stop.
So, but then, no, ìtàn sọdún owó tí mo bèrè lọ́yọ̀ kan.
Àǹtí Tóbi, Àǹtí Tóbi, mi ṣàlàyé gbogbo nǹkan tẹ́ máa ń ṣe fún mi. Ẹ́ tí mo ti pè yín látàárọ̀, mo tún rányàn sí yín ìpè kẹ́ yọjú sí mi.
Ẹ má bínú sí mi.
Ẹ ṣe máa fojú bẹ́ẹ̀ mi nìyẹn.
Ẹ má bínú sí mi, èrò tí mo gbé lọ ló dá mi dúró, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Gbogbo ilé tẹ́ máa ń ṣojú tẹ́ máa ń ṣe kí n má bínú mi láìkí ẹ. Ẹ ṣáà mọ̀ pé anọ́rọ̀ tàjọ sọ, mo ṣe ní kẹ́ yọjú sí mi, ó dẹ̀ wà very important. Ẹ wo.
Mo kàn ní kí n sọ fún yín wípé Ṣọlá pé ọ̀rẹ́ mi, ó ti wá request fún owó ẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ èèyàn tẹ́ tún ní kí n kówó fún, ìyẹn mo tún ráyọ̀, òun náà wà lọ́rùn mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni kí n ṣe?
Ṣọlá pé wá bá yín fowó. Ṣọlá pé wá bá yín fowó. Ah! Ó ṣe máa wá bá yín fowó ṣe bó ní nǹkan tèmi àti ẹjọ́ sọ. Kí ló tún wá bá yín fowó fún? Kí ló fẹ́ fowó ṣe?
Èmi ò mọ, àbí ó lè wá bá mi nà.
Ẹ wá mọ̀ pé òun ló yẹ kó gbowó. Bó ní nǹkan tèmi àti ẹjọ́ sọ. Òun náà ló sọ fún mi pé òun ò tí ì ní ìdẹ̀ báyìí. Mo dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ fi ṣe tó bá ti ní ìdẹ̀, ọ̀rọ̀ àjọsọ wa ni. Mo mọ̀ nǹkan tó fẹ́ fowó ṣe.
Kí ni kí n ṣe ná? Àbí kí ni mo fẹ́ ṣe?
Madam, ẹ má bínú pé mo dá sọ̀rọ̀ yìí méjèèjì o. Bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yẹn ló òótọ́, mò ń ṣe nǹkan lórí fóònù mi ni, but n tẹ́ ń sọ yìí ó interest mi díẹ̀. Ẹ jọ, ẹ tẹ́ ló fẹ́ gba owó yẹn, ṣó lẹ́tọ̀ọ́ sówó yẹn?
Owó ẹ̀ ni.
Owó ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ má kọ́ ìyàwó mi níwà tí ò kí ń ṣe tiẹ̀. Torí gbà tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ pé ó ń wa kẹ̀kẹ́ yìí, àwọn fámìlì mi pè mí, kódà àwọn àna mi gan pè mí, wọ́n ní mo fẹ́ sọmọdé olórí burúkú fáwọn, pé mo fẹ́ sọ́ di ìyá àta, pé gbogbo àwọn tó ń wa kẹ̀kẹ́ wa mọ́tò ń gbòòrò pé kò sọmọ gidi nínú wọn. Ṣùgbọ́n mo níyàwó mi yóò fìyàtọ̀ hàn. Ẹ wá débí nísìnyí, ẹ ní pé ẹnìkan fẹ́ gbowó kó mọ́ kówó fún ẹ̀yin lẹ fẹ́ gba owó. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, Ẹ má bàa mi kọ níwà tó kì í ṣe tiẹ̀. Ẹni tó lẹ́tọ̀ọ́ sówó ni kẹ́ ẹ fún ní owó ẹ̀. Ẹ̀yin àti ẹni tó wá lówó, ẹ lọ wá bẹ́ẹ̀ tí jọ sọ láàrin ara yín. Ẹ má pe tìyàwó mi sí àtọ́. Ẹ má da tiẹ̀ sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Kò ń ṣe pé bóyá a fẹ́ gba owó ẹ̀, but ó ní nǹkan tó sọ fún mi pé òun fẹ́ fowó ṣe. Ẹ wò ó, ní ilẹ̀ tó rà, ó dẹ̀ ní òun fẹ́ fi owó yẹn ṣe foundation. Èmi àti ẹjọ́ mọ́ ni. Ṣé wá rí ọ̀rọ̀ ilẹ̀ yìí gan àti ìyanjú ẹ̀ tán, ilẹ̀gùn ò tí ì bọ́ sí wa lọ́wọ́ tán. So mo wà surprise gbà tán ní ó wá bá wọn pé òun fẹ́ gbowó. Kí ni nǹkan tó fẹ́ fowó ṣe? Foundation ló lóun fẹ́ fowó ṣe. Ilẹ̀ tá fẹ́ ṣe foundation lé lórí kò tí ì ready. Kí ló wá fẹ́ fowó ṣe?
Tó wá túmọ̀ sí pé ó fẹ́ fi owó ṣe foundation, owó yẹn ò sówó kéré nìyẹn o.
Bíi 3 million ní, ọkọ mi.
Bíi 3 million, bíi 3 million. Tí SARS bá wà nù lé yìí, ìní bọ́ dá sí i.
Ọlọ́run lè jẹ orí kìnnì.
3 million ní ẹ fẹ́ ṣe ní àpàdé àlùdé láàrin ẹ̀yin méjèèjì.
Irọ́, ọlọ́pàá ò ní kó wa lágbára Ọlọ́run. Ṣọlá pé, Ṣọlá pé ó dáa.
Kọ́ládé.
Ṣọlá pé.
Gbogbo nǹkan tó ń sọ lórí fóònù yẹn kò yé mi, torí ẹ̀ ni mo fi sọ pé kó wá síbí báyìí, because báwo làwọn èèyàn kọ́ ṣe máa sọ nǹkan fún ẹ tó dẹ̀ máa accept just like that? Are you sure these people are legit?
I smile in Spanish. Ṣé mo járòbó ni? Àbí mo jọ́mọdé tí ò mọ ọ̀tún yàtọ̀ sósì? No, to start with, you know the kind of person I am. Èmi náà street lẹ́gbẹ̀ẹ́ kan náà. Mo ti ṣe findings mi pa àwọn guys yìí. Babes, I must confess to you. Tó bá ń gbọ́ the surest plug, automatic. As a matter of fact, bí mo ṣe ń wáyé after findings tí mo make, tí mo ṣe wáyé, mo ti dá America already. Yes.
Like, seriously?
Yes, mo ti dá America. Owó nìkan ló kù. Tí mi ò bá ṣe rí owó tí wọ́n béèrè lọ́wọ́ mi láti fi process gbogbo kìíní, mo ti dá America. Yes, because I mean, ìwọ náà ló ń sọ pé okay, ká wá kan ṣe kan and all that. Yeah, and that's why I had to even go this route. You understand? But then, wọ́n ní pé irọ́ ló máa ń jáyàn nírọ́, àmọ́ ní owó ló máa ń jáyàn nírọ́ ń gbà mí, àbí bẹ́ẹ̀ kan náà ń sọ. The truth about it is, ká ní pé bí pé mo ní owó yẹn lọ́wọ́, ká ní pé owó yẹn wà available, ah no, àwọn guys yẹn, sure banker ni wọ́n.
Anyways, nǹkan tó ń dẹ́rù bà mí tẹ́lẹ̀ náà ni pé ṣáwọn people yẹn legit. Since tó yẹ ti sọ pé o ti ṣe findings ẹ̀, ó wà legit, èmi ò ní problem.
Babes, mo ti ṣe findings mi. Àwọn eléyìí sure pa. Like, their matter too sure. In fact, bí mo ṣe ń ro gbogbo bí meeting èmi àti wọn ṣe lọ, inú mi kàn ń dùn, ayọ̀ mi kàn ń kún pé ah ah, man, this is possible. I mean, ìwọ náà ló sọ pé kí n gbé ìgbésẹ̀, mo dẹ̀ make sure pé mo gbé in the proper way.
That's fine.
Trust me, man.
Mi ò fẹ́ kó worry ara ẹ̀.
Okay.
Ṣùgbọ́n sórí ọ̀rọ̀ owó yẹn, èmi máa settle ẹ̀, because mo ní owó kan tí mo fẹ́ gbà ní ọwọ́ àwọn cooperative. Tí n bá dẹ̀ ti gba owó yẹn, máa kó fún ẹ, wàá lè bẹ̀rẹ̀ processing ẹ̀.
Babes, máa iye tí mo sọ fún ẹ lórí fóònù yẹn, ṣé o gbàgbé? Mílímílí ni o.
Ẹ náà ṣe bí 3 million.
Yeah.
Ń bọ́ tí gbọ́n, mo máa kó fún ẹ wo títí next week. Ó yẹ kí n lè gba owó yẹn. Mo dẹ̀ promise ẹ pé tí n bá ṣe ń gba owó yẹn báyìí, mi ò ní yọ one penny nínú ẹ̀. I'm giving them to you.
Wait, babes, like, really?
Yes.
Ah, Ọlọ́run. Ah, ẹlẹ́dàá tó bá mi yàn níbi tó wà proper. Ah, orí mi, ẹlẹ́dàá mi ò ṣe o. Ṣèbí wọ́n máa ń sọ pé he who finds a wife has found a good thing and obtained favor from the Lord. You found that harmony from the song you sing. You can do anything you wanna do.
Stop.
Babes, babes. Tí ẹ sọkọ fún ẹ. Ajé. I'm telling you, man, like, seriously.
Má worry, títí next week, màá gbowó yẹn. Tí bá dẹ̀ ṣe gbà báyìí, mo promise pé mi ò ní yọ one penny nínú ẹ̀. I'm giving all to you.
Babes.
I promise you.
No.
Má worry, sir.
I'm happy.
Inú mi dùn. Ah, God bless you for me.
You don't have to. Tí bá ṣe nǹkan fún ara mi náà ni mo ṣe fún.
Gives, I have to thank you. Ah, wọ́n máa ń sọ pé ní lórí òní fìlà, èmi lórí mo tún ní fìlà. Ah, please, give me, give me, give me.
Máa ṣe mọ́rúwá máa fi lówó lọ́wọ́. Máa ṣe mọ́rúwá máa fi kọ́lé mọ́lé. Máa ṣe mọ́rúwá máa fi dẹ́ni yìí.
Kí wá.
Máa ṣe mọ́rúwá máa fi
Ó ga o. Ibi tí mo páàkì sí lọ́nà páàkì sí.
Àríjù bá ń lọ. Bó wa ni? Àbí sẹ́nu yóò dùn ni?
Gidi.
Ìgbà yín ló tú àlà. Lẹ́yìn bá páàkì tí káà náà sí páàkì tiwa báyìí. Ó wọ́n yẹ pé inú yóò dùn.
Bó lọ̀rọ̀ wa?
Èwo ń bẹ̀?
Ọmọ ẹ̀kọ́ yìí.
Náà ni.
Kí ló mú?
Tí ẹ wá yé mi, àmọ́ gba mọ́rúwá rẹ̀ di tí ń ṣe pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Gbé pé wọn ní náwó sí márúwá.
Ẹ dákun, ṣé kò yẹ kó náwó sí?
Márúwá ní wà kéèso ní wà mọ́rúwá.
Márúwá ló ń wà.
Ní wà.
Ẹ dákun, mo fẹ́ bẹ́ẹ̀ ń béèrè kan.
Tì ní.
Ẹ wàá gbà yìí.
Ẹ̀yin náà ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Kí ló mú ọ tó fi páàkì márúwá rẹ síbí?
Alága ẹ̀sìn sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, ó di dandan kí n páàkì ọkọ̀ mi ń bẹ̀, kẹ̀kẹ́ mi nù o, ó di dandan gbé ń bẹ̀.
Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́, gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́.
Torí tó bá dọjọ́ iwájú, èmi náà máa páàkì àyìn.
Àmì orí tiẹ̀ ní gbogbo nǹkan. Àbí ẹ ǹlẹ́.
Sẹ́ni mo dákun, mo páàkì ó rí ó ga jù ọ lọ ní ìdúró. Ẹ kí ló mú ọ tó fi páàkì ibi tí mo páàkì sí?
Tó mú mi kò yé mi o, tó mú mi tí mo fi páàkì ibi tẹ́ ẹ páàkì sí. Ẹ dákun, ṣé inú yóò dùn sí ni?
Ó dùn.
Ó gbọ́dọ̀ dùn délẹ̀ o.
Ó dùn délẹ̀.
Ó gbọ́dọ̀ dùn délẹ̀. Ṣé ẹni bẹ́ẹ̀ ti páàkì yìí tèmi náà páàkì bí orí yìí ló ló sọ re.
Orí mi Ọkọ̀ tèmi ga o. Wọ́n ibi tí lè pẹ́ wà rè o. Ibi tí wọ́n sáré pọ̀.
Èmi ò tiẹ̀ mọ̀, àyè sálẹ́sà mo pè é kẹ́ ẹ lè ṣàlàyé fún mi pé ibi tí ilé epo wà nù.
Orí mi ò pé
nù. Àmì ṣe aṣọ bẹ́ẹ̀ ẹ rọra sà.
Lẹ́sọ̀sì ló.
Lẹ́sọ̀sì ni ẹbẹ̀ rẹ nìkan tó páàkì lẹ́sọ̀ 350. Èmi náà rọra gbé tèmi náà wà bí.
Ó ti yé mi.
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́.
Mo ń gbọ́, kí ló ń lọ fẹ́ sọ fún mi?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ àbí tẹ́ ẹ fẹ́ sọ, ẹ̀yin lẹ pè mí.
Ẹ kò yé mi ní.
Pé
Bó ni ọ̀rọ̀ wa?
Èwo ń bẹ̀?
Kí ló fi ń bi ní ṣe?
Ṣé Sọlá pé?
Ẹ Sọlá pé.
Kí ló dé owó tí ṣé kí rẹ́gísítà ni?
Ẹ kò tí wáyé lọ́dọ̀ mi.
Látijọ́ yìí.
Owó yà mí lẹ́nu.
Kè rẹ́gísítà kẹ̀, kè rẹ́gísítà sí páàkì.
Ọ̀dọ̀ mi.
Ìmọ̀ pé ń tẹ́ ń sọ nù. Ìmọ̀ pé rẹ́gísítà tọ̀dọ̀ tiyín lẹ̀ ń sọ. Kè wá máàkì rẹ́gísítà. Mẹ́sẹ̀ mímí wá rẹ́gísítà sọ̀dọ̀ tiyín tẹ́ ẹ̀ fi ní wúlò kankan. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ẹ̀ ní wúlò kankan láàfin bí odò gẹ́gẹ́.
Èyí ní wúlò.
Ẹ ní.
Lẹ́sọ̀sì ló rà yìí o.
Owó tèmi mẹ́ra. Àwọn ò gbọ́dọ̀ mọ́ra rú elé náà ló tọ́ sí irú àwa. Tó dẹ́ bá ti ń ṣiṣẹ́ déédéé títí tún báwọn olóríire tò. Sẹ́ni cooperative táwa ń ṣe pẹ̀lú àwọn olóríire tájọ́ ń kẹ́gbẹ́ tí a.
Àwọn olóríire.
Kí lẹ wí?
Àwọn olóríire.
Ẹni pé ó yàtọ̀ síra wọn. Ó yàtọ̀ síra wọn. Àwọn ẹgbẹ́ olóríire táwa ń bá ṣe ìlànà ilé lẹ́yìn eléyìí tuntun fẹ́ ní mi tí mo fẹ́ rà. N bá ti dájọ́ yìí tí mò ń dá lọ yìí ní ìsìn bá tún ti gbà ní tó fowó kun.
Wàá fún tó sọ, èyí sọ fún èjì ọ̀gá wa kò gbúdọ̀ gbẹ́dájọ́ mọ́.
Kò bá rà wá. Sẹ́yìn wọn àbádájọ́ yìí tẹ̀ ń ságbèrè kí.
Kò rẹ́jísà lọ́dọ̀ mi.
Yóò wá rẹ́jísà nígbà yín sọ fún un.
Ẹ lọ́dọ̀ mi gangan ni.
Ẹ wọ́n mú wá, wọ́n mú wá, yóò wá rẹ́jísà ọ̀dọ̀ mi.
Sẹ́límọ̀ mo yarí ọ̀dọ̀ mi
Ẹ dákun, ẹ má bínú, ẹ sọ̀kalẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ san kínní ni, ẹ sọ̀kalẹ̀ sẹ́ ẹ. Chairman, ẹ má bínú sà, ẹ má jẹ́ ó ha. Ẹ ǹlẹ́.
Sẹ́límọ́.
Ó dàárọ̀ sà.
Sẹ́límọ́.
Yes sà.
Èmi ni o.
Máa ṣe mọ́rúwá máa fi lówó lọ́wọ́. Máa ṣe mọ́rúwá máa fi kọ́lé mọ́lé. Máa ṣe mọ́rúwá máa fi dẹ́ni yìí. Máa ṣe mọ́rúwá máa fi dẹ́ni ẹ̀yẹ. Gbogbo iṣẹ́ tí ń.
Kí ló ṣe léè tó ń sùn báyìí? Kátiẹ̀ ló ti síwọ́ ni, ṣé bó mọ̀ lọ lé ni? Àbí irú rírẹ̀ wo ló lè rí ọ tó lè mọ̀ sùn lẹ́nu iṣẹ́? Irú ẹyọ kan báyìí ló gbé látàárọ̀ ló kan tó wá páàkì kalẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní sùn. Oorun eléyìí ti yé mi, kì í ṣe oorun lásán. Ó ti gùn ún, ó ti dáa. Múra sí i. Bó bá tiẹ̀ wá rẹ̀, ṣé bó yẹ kọ́rẹ́ rẹ̀ gbà mọ́ràn pé kó lọ rèé sùn sílé ni? Ó wá jẹ́nu iṣẹ́. Pẹ̀lẹ́ tiẹ̀.
Wọ́n náà ń wá mi.
Wá ẹ pàdé mi.
Mo gbọ́ pé wọ́n ti gba márúwá lọ́wọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti gbà ọ́, ti gbà ọ́.
Kí ló ṣẹlẹ̀ náà? Já mi sí.
Iye mi onímárúwá ni ó ti tán náà nìyẹn. Ó kì í gbé márúwá fún mi.
Kí ló wá fẹ́ ṣe báyìí?
Mo wá rí ẹ nìkan gangan tí mo wá rí ẹ fún nìyẹn. Mo ní pé mo mọ̀ as pàdí mi náà, kí n ṣiṣẹ́ àárọ̀ kí wọ́n ṣiṣẹ́ ọ̀sán, àbí kí wọ́n ṣiṣẹ́ ọ̀sán kí mi ṣiṣẹ́ àárọ̀, get.
Ṣé o mọ̀ pé kò sí nǹkan tó béèrè tí mi ní ṣe fún ẹ?
Ẹ torí ẹ̀ náà mo ṣe wá báyìí.
Àmọ́ close wà nínú nǹkan tó béèrè lọ́wọ́ mi yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o rẹ́ni tó ní kẹ̀kẹ́ ẹ̀? Kò gbọ́dọ̀ rẹ́ lómi nídìí ẹ̀. Kò gbọ́dọ̀ rẹ́ lómi nídìí ẹ̀. Tó bá ti lè rẹ́ lómi ní steering báyìí, ó máa gba kẹ̀kẹ́ yẹn lọ́wọ́ mi.
Má ṣe báyìí fún mi náà, pàdí mi ní ẹ̀ náà.
Oh, ó ti jẹ́ kí n máa feel guilty. Ó máa gba kẹ̀kẹ́ yẹn lọ́wọ́ mi. Bọ̀ ọ̀nà kì í dí kámárọ̀ náà lọ.
Okay.
Ah, ọmọ gẹ́ẹ̀kan báyìí tá a jọ ń ṣe cooperative. Gẹ́ẹ̀ kúkúrú kan báyìí, ó kúrú. Ara wa ń bí náà ni nà, ó yẹ kó lè mọ̀. Ah, kí lorúkọ gẹ́ẹ̀ yìí o? Kí ni mo orúkọ ẹ o? Ó kúrú báyìí, àárín wa ń bí náà ló wà náà. Ah, Sẹ́límọ́.
Oh yeah.
Ẹ nà án, Sẹ́límọ́. Ṣé wàá lọ bá Sẹ́límọ́? Ó mọ̀ àwọn máa ń gba kẹ̀kẹ́ dáadáa, so ó máa mọ bó ṣe máa bá ẹ rázù kẹ̀kẹ́ jáde.
Ah, mo ti mọ̀, mo ti mọ̀ bẹ́ẹ̀.
Ẹ nà Ó
Tó lọ́yàn báyìí. Mo ti mọ̀.
Ó mọ̀ pé a jọ ń ṣe cooperative ni. So bóyá ká lọ bá, wàá lọ bá, mo rí lọ́nà ìsàlẹ̀ mẹ́ẹ̀. So wàá lọ bá, wàá sọ fún un, ó máa bẹ gbàjà. Àwọn máa ń gba kẹ̀kẹ́ jáde, wọn bó ṣe máa ń rázù ẹ̀, á lè bẹ rázù kan jáde.
Kò sí wèrè, màá lọ bá ó ṣe pàdé mi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ojú òní tiwa.
Kò sí wàhálà.
Má ṣe mọ́rúwá máa fi lówó lọ́wọ́. Má ṣe mọ́rúwá máa fi kọ́lé mọ́lé.
Pẹ̀lẹ́ kúṣẹ́. Kí ló dé? Ibo lẹ́ ń lọ tálẹ̀ béèrè?
Ẹni mo mú wá sọ́dọ̀ rẹ̀.
Kí ló mú wọn?
Kò sí nǹkan tó mú wọn. Wọ́n ẹ̀sẹ̀ dé kò pẹ́, bóyá bí ọ̀sẹ̀ bíi 2 sísìn. Mo wá wò pé mọ́rúwá tọ̀nàdọ̀ tiẹ̀ bíi mẹ́ta tó ṣẹ̀ṣẹ̀ rà tuntun, àbó ti pín fáwọn èèyàn ni.
Kí ló tó ń bẹ báyìí? Èwo ni nínú márùwá rẹ tó ṣe kó dé bá ń fẹ́ ní ilé ẹyọ kan? Mo sọ fún ẹ pé mo fẹ́ kó márùwá mi dúró támínà yìí. Ọ̀nà márùwá tèmi jìn, èmi ò kó dúró támínà yìí rárá ni. Tó bá wọn ibi tí mo kó márùwá mi lọ, ìwọ gan ni, ah, kí ló dé? Tóbi, kí ló dé?
Mọ́ kò fẹ́ nìkankan. Mo ń wò pé nú mọ́rúwá mẹ́ta bá ń fẹ́ ní ẹyọ kan, èmi ò dúró gẹ́gẹ́ bí ó ń dúró, kò sí nǹkan kan tí ó sì márúwá rẹ̀.
Mi kó márùwá mi dúró támínà yìí rárá. So wọn lè rí.
A ní o mọ̀ bínú.
Ìyàwó, ẹ má ṣe ra yẹn, ẹ jọ̀ọ́. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Kí ló ṣe yín? Kí ló ṣe yín báyìí? Kí ló ṣe wọ́n lóhùn?
Iná ẹ mọ́ sọ̀rọ̀ gbogbo wà tẹ́ ń wú láti lè mọ́ gbèdé bí ẹ fẹ́ tọrọ nǹkan yìí náà ti rán ara.
Ẹ ní jẹ mí lówó o.
Láíláí, mi lè jẹ yín lówó kankan.
Ẹ ní fi márúwá mi gbá o. Ẹ rí pé mi gangan fúnra mi, ẹ rí pé mi gan mọ́.
Bẹ́ẹ̀ni.
Bí gbogbo àwọn márúwá mi ṣe máa ń mọ́ nìyẹn, mi wá wàkú mi ń kọlù yẹn, wọ́n ń kọlù mi.
Bẹ́ẹ̀ni.
So ẹ ní jẹ mí lówó, ẹ̀dẹ̀ ní ba márúwá mi jẹ́. Ẹ bá bàjẹ́, a máa jà o. Kò sí wàhálà, máa ronú sí, máa fún lábọ̀.
Ẹ wọ́n máa lu, kò sí wàhálà.
Ẹ pẹ̀lẹ́.
Yíyanjú yòókù.
Ó sọ̀pọ̀ ọmọ márúwá wà pẹ̀lú ẹ̀yìn rìn.
Nígbà tí ìbá rẹ̀ á dùn.
Ìgbà wo náà dé gangan tí mi mọ̀?
Ó ti dé tipẹ́ o, bí ọ̀sẹ̀ bíi 2 nísìnyí. Ẹ̀mí mo wá ní mu wa bọ̀ pé tí ó bá ṣe
Bóyá àwọn iṣẹ́ tí mò ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, chátàchátà mo kàn ń gbé mi.
Ẹni òjò rójú ráyè. Sọlá pé ọ̀rẹ́ rẹ̀ kí ní ṣe báwọn? Èyí sì ń rún ní. Tó bá ti dé láti tọ́nù kan báyìí, yóò sùn. Bí n bá ní wò ní ìsìn, yóò tún ti lọ sùn ní ọ̀lù.
Ẹ ṣé kó má sùn ní sójú ẹ̀ ló fi sùn ni, àbí kí ni wàhálà tó kóra ẹ̀ sí?
Oorun tó sùn, oorun olóyún ni, ó ti lóyún.
Oyún? Ó lóyún? Ẹ jẹ́ ó lóyún. Ṣó kéré ni?
Kò gbọ́dọ̀ tí ì lóyún.
Kí n tiẹ̀ pẹ̀lú oyún inú rẹ̀, kí n tiẹ̀ pẹ̀lú tó bá lóyún, èbóhùn ló la rẹ̀, ṣọmọdé ni.
Sásìkò eléyìí ó lóyún.
Aláyé bọ́lẹ̀ ń bẹ, kí ló tí ò lè lóyún èèyàn tó lówó? Ẹni tó ní márúwá 25 ló ń sọ pásìkò kan lẹ́wà. Ó lówó jẹ́ ó lóyún. Èmi bíbí náà bí, ó di dandan kóhun náà bí yàn.
Ó ní márúwá 35, 35 lèmi gan ni.
Àwèrè, ó ní márúwá 35, ó yọ lára ẹ̀, ẹ kọ́ sí ẹ kó rí blue cross.
Kí ló ní tẹ́lẹ̀?
Mo lè má gbé márúwá fẹ́ni tó
Kí ló ní tẹ́lẹ̀? Irọ́ àwọn mọ̀jẹ̀ kíkó dá àwọn kan dúró, ọ̀ yàtọ̀ síra wọn, dà mọ́ bínú gbogbo mọ́ bínú, ó tẹ̀sùn lọ́rọ̀ tí mo fẹ́ bọ̀ sọ.
Àṣekámọ́ nílùú òyìnbó. Iṣẹ́ mi, owó mi ní márúwá, márúwá.
You know what? Ìròyìn tí o mú wá yìí, ìròyìn ọ̀rọ̀ oyún yìí, honestly, ìròyìn ayọ̀ ló yẹ kó jẹ́. In all fairness, ìròyìn ayọ̀ ló yẹ kó jẹ́. But right about now, ó ti fẹ́ máa dàbí ìròyìn aburú. Yes. Mi ò mọ̀ bóyá èmi ni orí mi ò pé ni o, bí èmi ni mi ò ronú dáadáa mọ́ ni o, but then, because báwo ló ṣe máa sọ pé pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ó lóyún?
Ó ṣe máa lóyún? Ó lè lóyún now. I mean, okay, why tó ṣe máa lóyún? Yeah.
Baby, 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 gbogbo nǹkan tó ń sọ ni mo gbọ́, but nǹkan tó ń sọ ń sìn ó ń dùn mí gan.
Part wo bẹ̀ ló ń dùn ẹ́?
Ó ṣe máa sọ pé olóyún, olóyún, bẹ́ẹ̀ pé mi ni mo fúnra mi lóyún.
Ẹ but ó lóyún náà, ṣé ó lóyún ni? Àbí ṣe bí ó lọ sọ́nsìn pé ó lóyún?
Ṣé èmi mo fúnra mi lóyún ni? Ìwọ kọ́ ló fún mi lóyún ni?
Nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. Ó lóyún, I mean, how else should I have said it?
Wàá sọ pé o fún mi lóyún.
Mi ò lè sọ pé mo fún ẹ lóyún because èmi ò mọ̀. You understand? Yes, you and I, we had a nice time as lovers. Ó lóyún, yeah, ó lóyún.
Má sọ pé o lóyún. O fún mi lóyún.
So kí ni kí n sọ? No, o lè sọ pé mo fún ẹ lóyún because èmi ò mọ̀ bóyá mo fún ẹ lóyún. We had a thing as lovers and that's it.
But ìgbà tó ń yí steering, tó ń yí steering, o mọ̀ pé mo máa lóyún gbà yà bí.
Ṣé ìwọ kọ́ ló sọ fún mi pé kí n yí steering nígbà tí mo yí steering ni? And to start with, it is my duty to make you happy. It is my duty láti gbé ẹ délẹ̀ lérí. Tó ẹ any instruction tó bá fún mi, mo gbọ́dọ̀ máa follow ẹ̀.
Ẹ but mi ò ṣàfẹ́, mi ò ṣàfẹ́.
O ò fẹ́ oyún náà?
Olóyún,
Èmi náà kò ṣe bẹ́ẹ̀.
Mi ò fẹ́ olóyún, olóyún, ó fún mi lóyún.
Olóyún, olóyún, ò lè sọ pé bóyá pé mo fún ẹ lóyún because èmi fúnra mi ò mọ̀. Ìwọ ló ń pass information fún mi. And to start with, okay, see, gbogbo wọn tàtẹ̀ ń sọ dùn. Why tó máa sọ pé olóyún nígbà tó mọ current condition mi? Ibo mo ti fẹ́ rówó, ibo ni mo ti fẹ́ rówó? Right about now, right about now, I am not fit to be a father. I am not fit to be daddy Ìrètí àbí daddy. You see, let me tell you the truth about it is, account mi bó ṣe wà tí wọn náà dẹ̀ mọ̀ kò daddy like. So why would you tell me that you're pregnant when you know that I can't be responsible right now? Ó mọ̀ pé òkè gbogbo processing a fẹ́ travel yìí wà ń bẹ̀ kò tí ì bọ́ sí. Look at me, mo ti bẹ̀rẹ̀ sí ń làágùn lódìlódì.
Kọ́ládé ò ní láti làágùn.
No, mo ní láti làágùn.
Èmi gan ti ń làágùn. Ìgbà tó ti ń di ọ̀rọ̀ olóyún, olóyún, olóyún. Ṣóre, Kọ́ládé. Kọ́ládé.
Ṣọlápé.
Kọ́ládé.
Ṣọlápé.
Tó bá jẹ́ pé ọ̀rọ̀ owó ni, èmi nígbàgbọ́ Ọlọ́run tí mò ń sìn, ó máa ṣe.
Ah, no, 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 it's not possible now. Báwo lè máa sọ pé Ọlọ́run máa ṣe? No, no, sórí ibi tí major problem wá wà ní ìlú yìí nìyẹn. We are always too religious. A máa sọ pé Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Ó dẹ̀ yẹ kó mọ̀ èmi láti ilẹ̀. I do not think like an average African. I think like a Westerner. Yes. Nǹkan tí mo bá wà nílẹ̀, nǹkan tó bá wà nílẹ̀ la máa plan lé lórí. Kò tí ì sí owó yẹn lẹ̀, so mi ò lè máa plan lórí Ọlọ́run á ṣe.
Má worry, Ọlọ́run máa ṣe. Mo ṣáà ń ṣiṣẹ́.
Mo fẹ́ worry.
I'm going to take care of that. But nǹkan tẹ́mi fi ń pé ó yẹ ká máa sọ sí ni pé.
Did you say you will take care of that?
We are going to take care of it. Don't worry.
No, o lè fi mí sínú picture because I don't have it.
Okay, baby, baby, I got you. Baby, baby, I got you. Trust me. But ọ̀rọ̀ travelling process ẹ̀ yìí, ó ti ń take longer than usual now. Ó ti ń take longer than usual. Kí ló ń ṣẹlẹ̀? Àbí àṣà ni títorí pé o fẹ́ travel nsìn ká take life tiwa at hold.
Well, honestly, yeah, I mean, it's taking longer for real. But then, every now and then, mo máa ń pe ẹni tó ń process visa yìí pé, "Ọ̀gbẹ́ni, what's up? Ọ̀gbẹ́ni, what's up?" But àwọn èèyàn jẹ́ kó máa yé mi pé mi ò tún lè, mi ò lè fún di mọ́ jù. If not, in the process, gbogbo nǹkan tí mò ń pọ̀ ṣó lè bàjẹ́. Mi dẹ̀ ní fẹ́ kówó tí o kólẹ̀. I know that it is not easy to make this money. You make this money from striving and from kẹ̀kẹ́. So gbogbo àdúrà tí mo máa gbà ní pé kí kó bọ́ sí.
Àmín, ó dẹ̀ máa bọ́ sí lágbára.
Lágbára Ọlọ́run.
Baby, I got you.
I just wish
Má worry. You don't need to.
Bó ṣe fún mi lọ́rùn yìí, ó ti dùn mí.
Pẹ̀lẹ́, you know what? You know what?
Ah.
Come and give me from the back. Jọ̀ọ́, ah, gbogbo ètò tẹ̀ ẹ sọ yìí. Máa bọ̀
Dúró, ta ló máa rẹrù ọmọ? Dúró, gbogbo ẹ̀ tá a sọ.
Àwa máa rà, máa bọ̀.
A máa bá wo.
Stop. Stop.
Ok, sí ló máa sọ pé ẹ mo fún ẹ lóyún o.
Ìwọ ló fún mi lóyún, máa bọ̀.
Ẹni àgbójú òkun lé o.
Oyin, ṣé kọ́ bẹ́ẹ̀ má sùn yẹn wá ń sìn?
Mi ò fà sùn, mo wà okay.
Diced chicken ńkọ́?
Mi ò fẹ́, Kọ́ládé.
Oyin, kí ló wá fẹ́?
I'm fine.
Yeah, fine. Ojú eléyìí ò fine o. Ojú eléyìí ò fine.
Leave me jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀ ọkọ?
Wò Kọ́ládé. Èmi ò rí sí gbogbo èyí tá à ń ṣe yìí o. A máa ní mo love ẹ, mo love ẹ. Ṣẹ́nu náà fi ń ṣe ni.
Ah, kí ló tún ṣẹlẹ̀?
Ó dẹ̀ ní kí ló tún ṣẹlẹ̀, kí ni ò ṣẹlẹ̀? Ṣé òun fún mi lówó ni? Àwọn kan máa ṣe "I love you, I love you." Kí náà fi yẹn ṣe?
O ò tí sọ nǹkan tó ń ṣe ẹ́ gangan gangan. Ó máa ní ìdí kan tó ń jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe yìí, tó jẹ́ kó máa make gbogbo request, because at least mo ń fún ẹ lówó, o lè sọ pé mo kì í fún ẹ lówó rárá. So sójú abẹ́ ń kò.
Wọ́n sì gbòòrò nǹkan táwọn ẹgbẹ́ ń ṣe fáwọn ìyàwó wọn. Wo, ọ̀rẹ́ mi ṣe birthday lánàá, mo mọ nǹkan tí boyfriend ẹ̀ ṣe fún un. Ìwà kan máa look good, ṣé kémi dẹ̀ wá máa rùn pa ni? Ah, tí yóò bá ní ní boyfriend, kó wọn kó wọn ní ní boyfriend. Mi ò ní interest o.
Oyin, ṣé ìwọ tó fẹ́ sọ tó ń gbé mi gbà kọ̀rọ̀, gbé mi gbà kọ̀rọ̀, gbé mi gbà kọ̀rọ̀ nìyẹn?
Náà ló ti gbọ́ yẹn.
Okay. O ṣáà lè sọ pé kò ń ṣe pé mi ò kí ń ṣe fún ẹ rárá. The only thing ni pé nǹkan tó ń wọ̀n ọ̀rẹ́ ẹ̀, ó ń wọ̀ náà, àbí?
Ó kì í ṣe tó.
Mi ò kí ń ṣe tó.
Ó máa ń fẹnu ṣe ni. Ẹnu tó fi ń ṣe ó pọ̀ ju bó ṣe yẹ kó máa ṣe lọ. Èmi ò dẹ̀ sí fún yẹn. Ah, àsùnkà kan ń bọ̀ fẹ́ o.
Okay. Ọ̀rọ̀ ti yé mi. Just because I love you and tí mo dẹ̀ mọ̀ pé mi ò lè fi ọ̀rọ̀ ẹ ṣeré. Tí mo dẹ̀ ti promise ẹ pé whatever that is going to make you happy is what I will do. Fún ìdí èyí, kínú ẹ lè dùn. Hmm? Mo promise pé màá surprise ẹ.
Irú surprise wo ni o?
Ah, yeah. Smile yẹn ti jáde díẹ̀ díẹ̀ sí. Aha! Exactly what I'm waiting for.
Oh yeah.
Okay. Ṣé wọ́n máa ń sọ surprise fún yàn ni? Wọ́n sọ surprise fún yàn.
A fẹ́ rí nsìn.
No, just wait until then. Ẹ tí o bá ti rí nsìn, kò ń ṣe surprise mọ́ nìyẹn.
Okay now.
Oyin.
Let's wait and see.
Ṣé kí wọ́n gbé àsùn wá nsìn? Kọ́ dẹ̀ bẹ̀ mú extra wá.
Maybe.
Maybe. Abe.
Ìfà ó ń fani lápòyà tẹpá mọ́ṣẹ́.
Yes, dear.
Honestly, wọ́n pé láwọn ìgbà míì tó máa rò pé ó dà pé mò ń kanra. Ó tó bẹ́ẹ̀. I mean, tọmọkùnrin bá fẹ́ ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú owó, tí ò bá ti lè rí ṣe, ó ṣeé ṣe kó máa kanra. Tí ò bá kanra, then ọmọ àlè ni. Yeah, ọmọ àlè ni, because truth be told, in this part of the world, ọkùnrin ló máa ń take care obìnrin, obìnrin kọ́ ló yẹ kó máa take care ọkùnrin. Now, gbogbo nǹkan mọ́tò rà, tí ò bá rà, níbo lèmi ti fẹ́ rówó tí mo fẹ́ fi rà? No, but that's the fact. Níbo mo ti fẹ́ rówó? So tínú bá dédé bẹ̀rẹ̀ sí bí mi àbí tí mo bẹ̀rẹ̀ sí ń kanra, you should understand where I'm coming from. Thank you.
You don't have to thank me. Because nǹkan tó yẹ kí n ṣe náà ni mo ṣe. Because mo believe on pé nǹkan mi, nǹkan ẹni, owó mi, owó ẹni. My body is your body. We are just
Ah, my body is not your body. Ah, my body is not your body. Because I mean, oro eléyìí nsìn, ká ní pé if my body was your body, then I should have been carrying it.
No, because I'm a woman. Nǹkan tí mo kàn try láti sọ in a nutshell ni pé we are one.
Yeah.
So o ò ní láti worry, trust me.
Ah, God. Ọlọ́run ní palàkàyè rẹ̀. Wọ́n ní pé ìyàwó rere lọ́dẹ ọkọ. I mean, tí a bá ń gbàdúrà pé God.
Wo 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 ó tún ti kick. Wo.
Wá, mò ń bá mọ́mí ẹ̀ discuss lọ́wọ́, kò jẹ́ kí orí ẹ̀ pé ò lè wá intrude, ò lè wá intrude.
But I mean, for you to have thought that, èmi as bàbá ọmọ, ó yẹ kí n ní kí n ra kankan, kí n lè fi lẹ́tọ̀ọ́ lórí ọmọ. Á dà fún ẹ.
Àmín.
Baby, kò ní bàjẹ́ fún ẹ.
Àmín.
Wàá rò láyọ̀, wàá sọ láyọ̀.
Àmín above all. Let's go inside.
Wàá jẹ, Wàá jẹ, ẹ́?
Let's go inside. You know, you need to.
Top up. Ṣé wọ́n ti ní kó máa mi ewédú?
Lọ jàre.
Wọ́n ti ní kó máa mi ewédú kó lè yọ̀. Kí ni?
Ó tiẹ̀ yẹ kí n ṣe gbogbo eléyìí gan dáadáa. Ká lè mọ nǹkan tá a lè ṣe bí. Ah, ah. Mo tún ráyọ̀. Ó ò jáde ni, kí ló ṣẹlẹ̀? Àwọn títí ẹ ti jáde.
Ẹ̀yin náà ni mo wá káàkiri, torí ní ìṣe jáde.
Èmi ló ń wá, ṣé kò sí? Kí ló dé?
Olórí, ẹ tún béèrè pé ṣé kò sí. Lórí fọ́ọ̀mù tí mo fill tí mo ní kán bá mi fún yín ni.
Fọ́ọ̀mù? Ta ló fún ní fọ́ọ̀mù kò fún mi?
Mo ti rí chairman, chairman ní kí n rí Tóbi.
Sórí gbogbo eléyìí tó tiẹ̀ kà sílẹ̀ yìí gan kò yé mi. Òun wá mi, ó lọ sọ́dọ̀ olórí, olórí lọ sọ́dọ̀ Tóbi. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá mi fún?
Olórí, fọ́ọ̀mù tí mo fill pé kán bá mi fún yín kí mo ní ìdánwò.
Mo tún ra yọ. Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ipò join cooperative wa gan kò tí ì pẹ́. Àníyàn tó wà entitled sí owó, àwọn tán ti lò bí 6 months pẹ̀lú wa ni. Ìwọ rèé, ò tiẹ̀ tí lò tó 6 months, kí wá dédé kó odidi 3 million fún ẹ. Ah, irọ́, kò ṣeé ṣe, mi ò lè kó fún ẹ.
Olórí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fọlọ́run bẹ̀ yín. Mo fi Ọlọ́run tó dá yín sáyé, mo fi bẹ̀ yín. Tèmi náà bá ní kẹ̀kẹ́ bíi méjì, mẹ́ta, mẹ́rin láàrin yín, kò tí ì pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, olórí.
Túnráyọ̀.
Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, mi ò ṣàkọ, ẹ ṣàánú mi.
Túnráyọ̀, tèmi gan bá ní kí n sọ story bẹ́mi gan ṣe débì fún ẹ, tí mo ṣe jẹ́ olórí cooperative ẹ̀ ṣan láàrin ajé nímú ní pẹ̀kọ̀rọ̀, mi ń ṣalábòsí. Wò ó, tí n bá sọ ìtàn ti tèmi gan fún ẹ, ó yẹ kí n máa tẹ̀ jẹ́jẹ́ ni. Ẹ wò ó, sórí títí àǹtí Tóbi tó ń rún ẹ wá àti form àti gbogbo ẹ̀, kò kúkú tí ì dórí table mi náà, kò tí ì dé bẹ́ẹ̀. And again, a ní gbìmọ̀. Mo lè jẹ́ olórí cooperative lóòótọ́, a ní àwọn ìgbìmọ̀ tán láti tún fọwọ́ sí i.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú òní tí ẹ ṣàánú mi. Kò tí ì pọ̀jù tèmi náà bá ní kẹ̀kẹ́ bí irú yín báyìí, ẹ ṣàánú mi o.
Mo tún rayọ̀ ẹ, èmi àti àǹtí Tóbi máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀.
Ẹ ṣé.
Kò sí wàhálà. Tí ó ti lò tó oṣù 6, ó fẹ́ gba owó 3 million.
Oníṣẹ́ ń ṣiṣẹ́, oníṣẹ́ ń ṣiṣẹ́, lẹ́sùn àsùnfàlàlà.
Madam, ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, ẹ má bínú.
Ẹ gbà mí.
Torí t'Ọlọ́run, ẹ má bínú, mistake ni. Mistake ni.
Ah! Mo kú, mo kú. Lọ́kọ́lù mọ́tò mi báyìí.
Ẹ má bínú.
Ìwọ obìnrin yìí.
Torí t'Ọlọ́run.
Ah, mo dáràn, mo dáràn. Mi ò dẹ̀ fẹ́ gbàdúró lórí burúkú mọ́ wá pàdé lẹ́yìn báyìí. Ah!
Ẹ má bínú torí t'Ọlọ́run.
Kí n má bínú.
Tẹ́yìn náà bá dẹ̀ wò dáadáa, mọ́tò tó ń bọ̀, òun ni mò ń try láti divert sí. Ẹ̀yin gangan lè yà wá bá Ẹ̀yin lè yà wá bá mi.
Èmi ni mo yà wá bẹ́ẹ̀. Èmi ni mo yà wá bẹ́ẹ̀ Ah, olórí burúkú ni wọ́n máa yí.
Ẹ̀yin lè yà wá.
Kí ló tí mo wá ṣìrìn láàyè? Mi ò dẹ̀ fẹ́ gbà bí ẹ gbà mí. Ti bà mọ́tò mi jẹ́. Ah, mo dáràn, mo dáràn, mo dáràn.
Ẹ má bínú, tí ẹ wo ti condition mi, ẹ jọ̀ọ́.
Ayé ẹ̀ ti bàjẹ́ lẹ́yìn o. Ayé ẹ̀ ti bàjẹ́ lẹ́yìn bó ṣe.
Ẹ ṣáà jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má béèrè nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ní láti bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ mi. Ẹ wo mọ́tò mi. Ẹ wo bí olórí burúkú ṣe bà mọ́tò mi jẹ́, mo ti dáràn.
Mo try láti fẹ́ yí wọ́n ti fẹ́.
Àlàjá ìdúró ẹ̀ kánú.
Okay.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe náà. Báwo lẹ ṣe máa mi mọ
Ayé ẹ̀ ti bàjẹ́ lẹ́yìn. Ẹ jẹ́ kó ṣùkúrò bẹ́ẹ̀ ẹ kó.
Kó tiẹ̀ wo condition mi.
Condition orí burúkú wo ló wà? Ṣé condition tí wọ́n lọ kọ́ ọ̀tá jẹ́ ni ẹ? Ọ̀tá jẹ́ ni ẹ.
Ẹ mo ṣáà wà bí mo wà máa sẹ́tọ̀ madam àwọn bẹ́ẹ̀ lẹ.
Hey.
Take it easy, ẹ take it easy.
Don't tell me to take it easy. Tó bá jẹ́ wọn náà gbẹ̀rù ẹlẹ́sọ̀rọ̀ wá jẹ́ pé kẹ́kẹ́ kò bàjẹ́.
Kó ti jẹ́ kí mi tètè máa lọ, mo ní target.
Oh my God. Oh my God. Hello, babe. Hello, babe. Where are you? Ha! Ibi tá a lọ lánàá yẹn, níbi ìsàlẹ̀ ibi tá a lọ yẹn, lórí burúkú ti kọlù mí o. Ó ti kọlù mọ́tò mi, ó ti bà mọ́tò mi jẹ́ o. Ok, ó yá, má bọ̀, má bọ̀. Tó bá ti yà sísàlẹ̀ yẹn sì wá rí mi. Wá rí mi bẹ́ẹ̀. Ayé ẹ̀ bàjẹ́ lẹ́nu. Ayé ẹ̀ bàjẹ́ lẹ́nu.
Kọ́tà lè sort amicably ni bí kí ni ṣe wà yìí, ọ́ìlì máa nù.
Tó o bá tún sọ̀rọ̀ mẹ́rin, máa fọ́ etí ẹ̀ tó pé wàá máa ka stars ni. Are you crazy? Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, mi ò dẹ̀ fẹ́ gbá bí o. Mi ò fẹ́ gbá bí lẹ́yìn o. Ah, oh my God. Ó ti bà mọ́tò mi jẹ́. Ó ti bà mọ́tò mi jẹ́.
Mo ti bẹ̀ wọ́n.
Uncle, ẹjọ́ tẹ́ ẹ bá mọ̀rọ̀ dá sí, ẹ kúrò mi bá. I don't want to see you here.
Ẹ jọ̀ọ́, torí
Orí ẹ̀ tó dàrú yẹn.
Ọ̀rẹ́ mi, má lè sùn kó lè bá a sùn.
Ó ti wo condition mi, ó wo condition mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Má bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
See my car.
Kí ló ṣe mọ́tò ẹ̀?
Wá wò, wá wò, wá wò mọ́tò mi. Wọ́n bó ṣe fọ́ lórí burúkú yìí ṣe bà mọ́tò mi. Wọ́n bó ṣe bà mọ́tò mi jẹ́. Ó ti bà mọ́tò mi jẹ́.
Ta ló tó okay, ta ló wà
Ọ̀nà ilé yìí o. Mọ́tò tó yẹ ṣe rà fún mi ló bàjẹ́ ń sìn ayé mi. Nígbà tí ọ̀rẹ́ tó máa ra.
Ẹ ṣé ẹni tó sọ pé ó scratch ẹ lélẹ̀?
Ọ̀nà ilé yìí, stupid girl yẹn lẹ́lẹ́ tó bà mọ́tò mi jẹ́. Mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ rà fún mi.
Bójú òkun lé o jẹ́ ní àgbà.
Kọ́ládé. Like me understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹni àbínibí.
Mọ́tò ẹ̀ṣẹ̀ rà fún ta ni? Mọ́tò ẹ̀ṣẹ̀ rà fún ta ni, Kọ́ládé? Ẹ́ inú máa jí o. Mọ́tò tí Bágbékì, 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 bágbékì mọ́tò.
Pé kí ni?
Lọ́dún gbogbo wàhálà tẹ́mi ń ṣe lórí ẹ̀. Ẹ Kọ́ládé, ìwọ láyà, ó lọ ra mọ́tò fún obìnrin. Ẹ bros, ẹ jọ, ṣé ẹ mọ mọ́tò wa?
Mo mọ ta iṣẹ́ mi nìyẹn, mẹkáníìkì ni mí. Àìmọ̀ mi lọ́dọ̀ Síkírù ni. Èmi lọ̀rẹ́ Síkírù tẹ bá wá ṣe máa ń wá lọ́dọ̀.
Ẹ ṣe, bóyá ẹ gbé mọ́tò yìí níṣu.
Ẹ baby, ẹ baby.
Tó bá bébí mi, ayé ẹ máa bàjẹ́. Tó bá bébí mi, tálárọ̀ bá ní kó da fún ẹ, alálẹ́ òní jẹ́ kó da fún ẹ.
Má ṣe pé mọ́.
Tó bá bébí mi, ayé ẹ máa bàjẹ́ ni.
Olóyè òkè ṣe pé, má ṣe pé baby.
Tó bá bébí mi, ayé ẹ máa bàjẹ́. Sọlọ́ọ̀ni burúkú ni ẹ ni. Sọlọ́ọ̀ni burúkú ni ẹ ni. Get out! Ó dẹ̀ lọ́ máa fẹ́ bébí ẹ.
Wọ́n ní baby mi.
Ẹjọ́ tí ń kọ́ ẹnì so.
Ẹ má ẹ no, I can explain. I can explain.
Tó bá kó bẹ́ẹ̀ máa fi mọ́tò gbà.
Bóyá ó lòkùn fún mi ní mi ò.
Inú ẹ̀dá jìn o.
Ó yá ọ̀rẹ́ mi, bá mi gbé ẹrù yìí.
Má ṣe báyìí náà.
Àní bá mi gbé, bá mi gbé, bá mi gbé, bá mi gbé.
Ṣọlá pé.
Ó dà pé nǹkan tí bá fún ẹ ń blò.
Ṣọlápé, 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 Ṣọlápé. Ṣọlápé, Ṣọlápé.
Gbà ẹrù ẹ nìyẹn. Gbà báyìí.
Jọ̀ọ́.
Gbà báyìí.
Má ṣe báyìí náà, má ṣe báyìí, má ṣe báyìí. Sórí.
Mi ò fẹ́ wàhálà ẹ̀ o.
Iṣẹ́ èṣù.
Èṣù yẹn ló máa ṣí ẹ pa. Èṣù yẹn ló máa ṣí ẹ pa. Kí ni problem gangan náà? Mo ní pé mi ò gbọ́ ẹ̀bẹ̀. Ó yá, bàbá ẹ̀ máa lọ kó rẹ̀ lọ.
Ó ní ẹ máa lọ. Kó kí báyìí bẹ̀tà ni. Ẹ jọ tó lọ, ẹ má sùn mọ́ mi.
Èṣù náà lè máa parọ́ mọ́. Èṣù lè máa parọ́ mọ́. Mo ń sọ fún ẹ o. Mo ń sọ fún ẹ o. Ó ṣàmọ̀ condition mi. Ó ṣàmọ̀ tó fẹ́ pa mí ni. Tó fẹ́ pa mí ni. Ọmọ ẹ wo. Òkè nísìnyí o lè sọ pé ọmọ ẹ àbí ọmọ mi.
No, ọmọ mi ni.
O gbádùn.
Èmi mo fún ẹ lóyún.
Òun lòún gbóyún.
Àbó ti gbàgbé nígbà tí mo lóyún ni ó ní oyún mi.
No, èmi ni mo fún ẹ lóyún, èmi ni mo fún lóyún.
Okay, so Bá mi fà, bá mi fà.
Ẹ̀yin òun lòún gbóyún.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ó ní ẹ máa lọ.
Ọlọ́run fẹ́ pa mí. Ará àdúgbò.
Má pa.
Ará àdúgbò.
Má pa.
Ó yá, bàbá yìí. Gba ọ̀rẹ́
Okay, mo wà fault, mo wà fault.
Níṣó nínú ilé, má bàa rojọ́. Wọ́n sórí. Nǹkan tó ṣe fún mi, ẹlẹ́dàá mi ló máa dá fún ẹ. Ẹlẹ́dàá mi ló máa dá fún ẹ. Àdàbí tó bá yẹ pé mo lọ ọdún 2 pẹ̀lú ẹnìkan ló kù. Ẹlẹ́dàá mi ló máa dá fún ẹ.
Má bínú sí babes. Babes. Babes.
Inú jìn. Inú jìn.
Ṣọlápé, Ṣọlápé, we can talk this out. Ṣọlápé, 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 I love you. Ṣọlápé, jọ̀ọ́. Ṣọlápé, Ṣọlápé, mi ò mọ̀ mọ̀, iṣẹ́ èṣù ni.
Ẹni àbínibí ṣe bóun gan ń dání.
Ah.
Ẹni àní kò fẹ́ ní Ìyẹn tún fata sẹ́nu.
Ah. Ẹ Ṣọlápé. Babes. Babes.
Ẹ ò ẹni àfọ̀rọ̀ lọ tó tún jẹ́ alárò ká ẹni.
Babes. Ah.
Títí ọlọ́dà ó máa wọ̀lú wa. Omi ẹ̀rọ ta nílùú wa ju méjì lọ. Èyí tó máa wọ̀lú wa ó máa lé lógún.
Gbogbo tó lórí wa sọ la gbọ́ o, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ la gbà.
Ààrẹ ìlú ń bẹ̀ mí ló ń dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe àlèmí náà ṣe à.
Àsìkò ti tó tí ẹ fi ìwé yín ríṣẹ́ tó dáa.
Olóyè tó jókòó yìí, ẹyọ ẹnìkan ó sì wá sọ pé òun lòún gbọ́n.
Ó sì níwájú ta lẹ́rù pé wà. Ọ̀sà ní sọ̀rọ̀ yìí.
Igbá lèèyàn ń pa èèyàn kan kì í pa wò.
Lónìí ni ó.
Àwọn ará bí ló pa.
Rárá o, Rárá o, Akínọlá ló pa mí lọ́mọ.
Àwọn kọ́. Ọmọ tá a ti pa sówúlò fún ni mọ́.
Ebi èèyàn bá pa iye ọlọ́pàá kan bí ìgbà téèyàn pa odidi ààrẹ orílẹ̀-èdè ni.
Ká má jà, ká má ṣe wàhálà. Sódìgbà tí àwọn ẹgbẹ́ eléré bá pa wá láwọn ọmọ tán.
Ẹ ṣe sùúrù.
Ilé sùúrù ò sì ní dá. Ọgbà kẹjẹ. Ẹ wò mí o, ẹ má pààyàn sí lọ́rùn. Ẹ̀yin tèmi èmi tiyín lóòótọ́ gbogbo ọmọ ń tọ́ba o.
Ọlọ́run gangan wá ń kọ́ báyìí.
Wá lọ bá ń sọ fún ìyá mi pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣàkíyànlá o.
Ṣó wá yẹ kí n sá sẹ́yìn odi kí n máa forí àwọn ọmọ ọlọ́mọ lágbo?
Ntí ọ̀sẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ o.
Tó bá lọ gbàbẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀yin náà gbére lọ gbàbẹ̀ tẹ́lẹ̀.
Tí Akínọlá ò bá sinmi ogun, àwa náà rí gbà.
Òbíkíbi tó bá fẹ́ gbà yóò bá wa.
Yá fìjà ilẹ̀ fúnjọba jà o.
Ọ̀rọ̀ olóṣèlú bí wọ́n ṣe máa ṣe wọ́n ṣe wọn. Ẹ̀yin ẹ kíyè sára o.
Èmi àtàwọn tó tẹ̀lé mi, àwa òkú òbí àwa.
A ó fi èèwọ̀ pátá sí àlóníjọba. Àwa lọ̀rẹ́ Ìgbò, àwa lọ̀rẹ́ Haúsá. A ó fi èèwọ̀ pátá sí àlóníjọba.
No, that you die, die, no, you die. Die. Die, die, you.
Ìfá ní bí wọ́n bá dógún dábòrógbè sílẹ̀, ọmọ awo afẹ́ jẹ́, ọmọ awo afẹ́ mu, ọmọ awo àfìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀.
Sábà gbé nǹkan ọ̀gbìn lára. Okay. Tó máa wọ̀ ẹ́ rè.
Dúró síbẹ̀.
Ó wá dá mi lójú wípé wíwá tó wá sí ilé ayé wa, ó wá sínú ìdílé láti pa ìdílé ìrun ni.
Kì í ṣe pé mo fẹ́ pa irun nìkan, mo fẹ́ pa ayé yín jẹ́ gidigidi ni. Mi ní pa yín lẹ́ẹ̀kan náà, pa yín lẹ́ẹ̀kan náà. Mo fẹ́ máa wí kélé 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 tẹ́mi yẹn fi bọ́lẹ̀.
Ọmọ tó bínú.
Bẹ́ẹ̀ ni, Ẹ̀ à yẹ́nyẹ́ ni.
Kàbá.
Èmi gangan ni látọ̀kọ́, bẹ́ẹ̀ ni.
Káwọn bá jẹ́ ìyàwó rẹ̀ tó ju wọn fọ, ìwọ tó jẹ́ intelligence officer, òwe tó lọ yẹn ni.
Àlejò yìí ni sà.
Tí wọ́n yà wèrè finally, òwe gbé látọ̀pá ni ẹni.
Tí kò bá ti ń dún.
Àwọn gbọ́dọ̀ gbì.
Látọ̀pá gbọ́ngàn fúnra ẹ̀ ọ̀ṣà ni. Látọ̀pá. Obìnrin bí ọkùnrin. Látọ̀pá tó bá tó jẹ́ wípé.
Shut your mouth there. Mọ nǹkan tó ń sọ lẹ́nu tó ń dùn.
Don't talk to me that way.
Keep your mouth there. Dákẹ́ bẹ́ẹ̀, ta ló jẹ́kù? Ikú ń bọ̀. Ta ló wà lẹ́yìn ikú tí ò ń ṣe ni?
Má wọ ẹ̀hún kọ̀ǹtù mi o. Ẹ ọkọ̀ gbọ́lẹ̀ mi o. Mo wá jẹun nígboro ni o. Olè ní, olè ní, ẹgbà mi, ẹgbà mi, olè ní, owó lọ́wọ́, owó lọ́wọ́.
Ènìyàn ní kó kiri lẹ́yìn tó tún fẹ̀gùn sọ́wọ́. Má ṣe gbára lé wọn. Ènìyàn gidi tí ó ṣe fọ̀rọ̀ lọ. Inú ẹ̀dá jìn ó. Má ṣe gbára lé wọn. Dúdú àbí ìwà dúdú. Inú jìn ó. Inú jìn. Inú jìn. Inú jìn. Ẹni àgbójú òkun lé o jẹ́ ní àgbà. Ẹni àbínibí ṣe bóun gan ń dání. Ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹni àní kò fẹ́ ní lójú. Ìyẹn tún fata sẹ́nu. Ẹ ò ẹni àfọ̀rọ̀ lọ tó tún jẹ́ aláròká ẹni. Ẹni àní kò kiri lẹ́yìn tó tún fẹ̀gùn sọ́wọ́. Má ṣe gbára lé wọn. Ènìyàn gidi tí ó ṣe.